ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Ní ìtẹ̀síwájú pẹ̀lú nǹkan tó jẹ́ àbájáde tírà wa yìí ní ìparí rẹ̀ níbi tá a dé náà ni anna as-salata tasihhu khalfa al-fasiqi bi jawarihi. Ipe ṣíṣe sọláàt lẹ́yìn imam tó ya pòkì nínú wà àti ìṣe rẹ̀, ṣíṣe sọláàtì lẹ́yìn wọn yóò ní àlàáfíà. Ìmáàmù yín ó jẹ́ ẹni tí ń mu sìgá, ìmáàmù yín ó jẹ́ ẹni tí máa mutí, ìmáàmù yín ó jẹ́ ẹni tí máa ta tẹ́tẹ́, ìmáàmù yín ó jẹ́ ọ̀fàlè, ìmáàmù yín ó jẹ́ oníjàmbá. Ǹjẹ́ gbogbo àwọn tó bá nírú àwọn wà báyìí lọ́wọ́ àtàwọn míì tó jọ bẹ́ẹ̀, ǹjẹ́ a lè máa ṣe sọ̀láàtì lẹ́yìn wọn bí? Kò sí tàbí ṣùgbọ́n a ti sọ nínú tírà yìí wípé èyí tí ó dáa jù náà ní kó jẹ́ pé imam ó jẹ́ pé òun ló dáa jù níwà, ó jẹ́ pé òun ló sunwọ̀n jù ní ìṣe, nítorí àdìsá nàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam tó ní innama ju'ila al-imamu liyu'tamma bihi, níṣẹ́ ni wọ́n fi ìmáàmù síwájú torí ká lè máa wà àwòkọ́ṣe rẹ̀. Kò sí tàbí ṣùgbọ́n ìwà àwòkọ́ṣe rẹ̀ táwọn wà àwòkọ́ṣe rẹ̀ tó ní í ṣe pẹ̀lú kó jẹ́ ìmáàmù wa, kò sí tàbí ṣùgbọ́n kó ní í ṣe pẹ̀lú sọ́láàtì ni. Sọ́láàtì sì máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú Allahu Akbar, ó máa ń parí pẹ̀lú asalaamu alaykum. Tí ìmáàmù táwọn wá àwòkọ́ṣe rẹ̀ báyìí tó bá tún ní àwọn àwà tó dáa, àwọn àṣesí tó sunwọ̀n tó tún lè fi lapa lára wa nínú sẹ̀mí wa àti ìgbésí ayé wa nígbà tá a sí nínú sọlá, yóò dáa púpọ̀. Ìdí nu tó fi jẹ́ pákàkan nínú àwọn fuqaha wọ́n sọ pé nínú májẹ̀mú eléyìí tó gbọ́dọ̀ pé sára imam òun náà ni pé alla yakuna ibna zina, ìmáàmù yẹn ò gbọ́dọ̀ jọ́ máa zina. Tẹ́yìn bá wò wò, ìmáàmù tí ó ṣe lè máàmù fún wa, gbogbo nǹkan tó fẹ́ ṣe nínú sọlá kó bẹ̀rẹ̀ pẹ̀lú Allahu akbar, kó parí pẹ̀lú asalaamu alaykum. Kí ló kàn wá pẹ̀lú ọ̀nà tán gbàbí? Bọ́jọ́ máa zina, bọ́jọ́ máa halal, kò yẹ ká pé nǹkan kan kàn wá pẹ̀lú gbogbo eléyìí, nítorí pé nǹkan tá a bùkátà láti ṣe lè máàmù kò sí nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ọ̀nà wo lọ gbà wáyé nínú rẹ̀. Ṣùgbọ́n nǹkan táwọn wò, àwọn fuqaha tán sọ bẹ́ẹ̀ tó pé ní wọn ní Malikiya wà, ní tí wọ́n wò ní wípé imam ayé ẹni tó yẹ kó máa wà àwòkọ́ṣe rẹ̀ ló wà. Tó bá jẹ́ pé ọ̀nà rádaràda ni wọ́n bá gbà bí, kò ní sí nípò ẹni tá a lè wà àwòkọ́ṣe, nítorí pé àwọn èèyàn máa wo ìpìlẹ̀ rẹ̀ mọ́ pé àá ọ̀bọ náà jọyàn sẹ́rù rẹ̀ lọ́yẹ ká pọ̀ ń ṣe lè máa mú ọ̀ mọ̀nà tán gbà bí ọ ni ní táwọn wò ní. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ìmáàmù yín jẹ́ èèyàn burúkú, aláìlé èpo lójú, onísọkúsọ, alásọ̀nsọ̀tán ọ̀rọ̀, aláìlẹ́kọ̀ọ́. Ìmáàmù yín ó jẹ́ ẹni tó ṣe wípé gbogbo ọ̀rọ̀ àlùfàṣà, gbogbo ọ̀rọ̀ burúkú iná ló pèsè lẹ́nu. Gbogbo eléyìí máa ń sọ yẹn dípò kì nínú wa, nítorí pé ìṣẹ̀dá t'Olúwa ń fẹ́ káwọn mùsùlùmí wà lórí ẹ̀ wọn náà ní kẹ́ ẹ dá nínú, kẹ́ ẹ tún dá lóde. Ìdí nu tó fi jẹ́ kí wọ́n bá fẹ́ gba hadith lọ́wọ́ ẹnìkan, nínú májẹ̀mú rẹ̀ ní al-adala. Al-adala kọjá ẹni tó dúró dọ́gba. Ẹni tó jẹ́ pòkì ó ti jáde kúrò nínú àdáàlà. Ẹ sì rí i pé ta lẹni náà tó pé.
Nítorí pé tó o bá bọ́ lọ́wọ́ wà burúkú kan, ọ̀ bọ́ lọ́wọ́ mi. Ṣébí màmú ní ṣe sọ láti fáwọn èèyàn bì kan, ìwé kan sì jábọ́ ní àpò ẹ̀yìn, kọ̀ọ̀rántí mu gbàtọ́ lọ tẹ́nu wọn sí ní bá gẹ̀ẹ́tì pé ìmáàmù ń ta kìnnìkan bẹ́ẹ̀t. Irú rẹ̀ pọ̀. Èyí tí ọba máa ta, ó lè jẹ́ pé mutí, ó lè jẹ́ pé mu sìgá, ó lè jẹ́ ọ̀fálè, ó lè jẹ́ pé ṣòkòtò rẹ̀ ń wọ́lẹ̀, ó lè máa dọ́gbọ́n sí irùngbọ̀n rẹ̀ gbogbo, ó lè jó pùrọ̀ tí ó purọ́ tó tún máa ṣe wàláì tàláì. Sọ gbogbo orú àwọn eléyẹn ó sọ yàn dípò kì í. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ó tún lè tó ń kárí mi ga tó yẹ pé ẹ̀sìn yún ọmọ fọkàn sí ọkàn ń ṣe ni láti ṣe àṣehàn sẹ́yìn tẹ̀ǹtẹ̀lì. Ha, Allah ló lè gba àwọn èèyàn tí ń tò sẹ́yìn àwọn imam. Tẹ́ bá wá kó gbogbo wọn dálẹ̀ tẹ́ tún sà, èèyàn mélòó ló dúró dọ́gba? Torí ẹ̀ làwọn fuqaha sọ pé tá a bá sọ wípé dìgbà tá a bá tó rẹ́ni tó dúró dọ́gba pin ká tó gbà kó ṣe imam, ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí ò ní ní imam. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí kò ní ní imam. Wọ́n á rìpọ́tù fún yín pé ìmáàmù yín níyàwó méjì, ó fi sọ́dọ̀ ẹnìkan jẹ́ ẹnìkan lọ, ó ti di pòkì sáyọ̀ ni. Gbogbo orú àwọn nǹkan wọ̀nyẹn náà nítorí àwọn sọ pé jíjẹ́ tí ìmáàmù yín bá jẹ́ pòkì nínú wà àti ṣesí kò pé kọ́ mọ̀ sí lè máàmù. Tó bá pè ìṣe pòkì rẹ̀ bá wọnú al-i'tiqad tó jẹ́ pòkì nínú gbàgbọ́, àná àletò lẹ́yìn rẹ̀, àletò lẹ́yìn rẹ̀. Torí délé ìkákíyèsára gbàmí yẹn máa lé kankankankankan lórí rọ́. Ibi tó ti yẹ kó lé wà ò ní lé, ibi tó ti yẹ kó lé ló ti máa lé. Ìmáàmù yìí mu sìgá, ṣùgbọ́n kò síjọ́ kan tó wá mọ́ṣáláṣí tó ṣe pé kó tó wá kọ́kọ́ fa sìgá. Kò sì síjọ́ kan tá a ṣe sọ̀láàtì lẹ́yìn rẹ̀ tó kọjá lẹ́gbẹ̀ẹ́ wa àbá àkọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tá a gbóòórùn sìgá, ṣùgbọ́n tá a máa mà ní pé máa mu sìgá. Sẹ́mi kí gbogbo ohun tó lè já sọ̀rọ̀ ó ti jìnnà sí nìsí, torí pé nínú mọ́ṣáláṣí a gbóòórùn sìgá lára rẹ̀ ni. Kì í sì mú kó tó wá mọ́ṣáláṣí tí wá kan ní pé imam, sìgá tẹ̀ ẹ máa mu, ẹ dákun ẹ̀ pàtì. Káwá lé kankankan ìgbà tá a lẹ́lòmíì tá a fi dípò rẹ̀, sẹ́wọ̀n pé mọ́ṣáláṣí yọ padà débi tá a pàtì. Ìgbà tó ṣe pọ̀ nìkan la ní nìsín, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó. Ìmáàmù yìí wọ́n ní dáhùn èèyàn lọ, ó máa ń tẹ̀yàn rìn, ó sì tún máa ń polówó gan. Ẹnitọ́jà rẹ̀ ọba tàkọ́ wá, àwọn máa ń táwọn lè ṣe sí. Ẹni bá ń wọ́ kọ́kọ́ wá, àwọn máa ń táwọn lè ṣe fún. Ẹni bá ń wáyàwó kọ́ wá, àwọn máa ń táwọn lè ṣe fún. Gbogbo tó bá dàrú máa ń lójú tẹ̀ mójútó rẹ̀, àwọn mà. Ó ti ń sọ pé òun máa ń tọpamọ́ lẹ́yìn Allah ṣe lẹ́yìn lẹ́ta pé àfihàn lè máa mú. Nítorí pé gbogbo ẹni tó bá sọ pé òun máa ń tọpamọ́, eléyìí tó jẹ́ khasiyyatun min khasa'isillah, nǹkan kan tó jẹ́ àdáyanrí nínú nǹkan tó jẹ́ àdáyanrí fún Allah, ẹni tó bá ti lóun ní káfà, ó ti di kèfèrí. Wọ́n á wá mọ́ṣáláṣí, wọ́n á bá pé lẹ́gbẹ̀ẹ́ ibi tí lè máàmù ti ń ṣe ìmáàmù, ọ̀pọ̀n wà mẹ́. Wọ́n á sọ pọ́pọ́n kí lè lẹ́yìn, wọ́n ní ọ̀pọ̀n àmà. Ọ̀pọ̀n àmà báwo? Ọ̀yọ́ State láwà, kì í ṣọ̀ṣun State. Ọ̀pọ̀n àmà báwo? Wọ́n á pé bàbá yẹn máa fi yẹsẹ́ wò ni. Sótún yẹn lè má mú mà, ọ̀yẹ́ lè má mú mà, bófò bọ́ dẹyẹ, ọ̀yẹ́ lè má mú mà. Mo rò pé yé wa. Aha, ẹ imam ó ń ṣàdúrà akámalẹ́nu akámalẹ́nu ní ọlá àwọn ìyá òun òṣòro màrìgà. Ta làwọn ìyá rẹ̀ sọ yẹn lè má mú mà, ọ̀yẹ́ lè má mú mà. Kẹ́ máa kíyèsí, a gbọ́dọ̀ fi aláwo káfi ṣe lè má mú mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí níbí kìí ṣe lédì. Tí wọ́n bá jẹ́ aṣíwájú wọn, yóò máa ṣaṣíwájú wọn ní ìlédì. Mọ́ṣáláṣí níbí, àwọn ẹni tó bá jẹ́ mùsùlùmí Tí wọ́n mọ̀ nípa ẹ̀sìn, àwọn ni wọ́n máa ṣe ìmáàmù ní mọ́ṣáláṣí. Tí ìmáàmù bá jẹ́ pé tí ó bá mú mi gbèsè gbómi ni, yóò máa gbé sẹ́nu ní pẹ̀lú ọwọ́ sí, ó ti di pòkì lábẹ́ òfin ṣẹ̀ríà. Ìfọwọ́sí mú mi, ó ti di pòkì. So kò tí ì pé ká má tò lẹ́yìn rẹ̀, nítorí pé aṣ-ṣaitan ló máa ń fọwọ́ sí jẹun, ló máa ń fọwọ́ sí mú mi. Àfisẹ́ lè máàmù kò pé dandan kó nímà. Mo rò pé yé wa, wọ́n fìyàn ṣe lè máàmù kò pé dandan ó nímà o, torí pé tí a bá fi wò ó, ẹ ti ṣàṣìṣe pọ̀ jù. Sẹ́mi kọ́ wọ́n sì tó ń fi mú mi o, ó lè má mọ̀ pé kò tọ́ nínú òfin ṣẹ̀ríà. Ẹ̀yin lẹ́ ṣàlàyé fún. Tí a bá ṣàlàyé fún tó ní nítorí wọ́n máa fi mú mi nu gbaná nídájọ́ òde pé pòkì lélẹ̀. Wàhákàdà àmà kíyèsí. Ẹnìkan ní kí ló burú nínú kẹwù ọmọ wọlé? Pòkì ni ọ, torí pé òfin ṣẹ̀ríà sọ pé aṣòkòtò wa ni, ẹ̀wù wa ni, ìlọ́dì wa ni, kò gbọ́dọ̀ tayọ kókósẹ̀ wa. Tó bá ti tayọ rẹ̀, ó ti di pòkì. Wọ́n á ní ẹ ṣé báwọn òyìnbó bá ń ṣe ń ṣe nù, ṣé òyìnbó wa ní nǹkan àwòkọ́ṣe tì? Òyìnbó ò ní nǹkan àwòkọ́ṣe. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mbẹ́. Lẹ́yìn rẹ̀, a ní la ta'thira liikhtilafi niyyati al-imam wal-ma'mum, kí àníyàn máàmú àti ti imam kó yapa, kó lápá nínú sọlá. Ìmáàmù ń ṣe sọláàtì kan, omi ní máàmù ń ṣe, kò kó bá sọláàtì máàmù. Eléyìí lè tọ́ dọ́gba jù lọ́dọ̀ ìmáàmù wa Malik. Àwọn sọ pé kó bá sọláàtì máàmù. Bẹ́ẹ̀ ni ìmáàmù Abu Hanifa, wọn ló kó bá sọláàtì máàmù. Ọ̀ràn àyàn ni káníyàn ìmáàmù àti ti máàmù kọjá nǹkan kan náà lọ́dọ̀ ìmáàmù Abu Hanifa àti ìmáàmù Malik. Lọ́dọ̀ ìmáàmù Ash-Shafi'i àti ìmáàmù Ahmad, àwọn sọ pé rárá, kìí ṣe dandan oníkàníyàn máàmù àti ti ìmáàmù kó dọ́gba. Ìgbà táwọn bá sọ pé lẹ́yìn la mú, ajẹ́ pé kò sí ní tó burú kẹ́ni tí ń ṣe sọ̀láàtì ọ̀ranyàn kó tó lẹ́yìn ẹni tí ń ṣe náfìlà. Ìmáàmù ń ṣe náfìlà, ìwọ fẹ́ sọ̀ranyàn, kò burú kó tó lẹ́yìn rẹ̀. Ní àpèjúwe, ẹnìkan ó wà ní mọ́ṣáláṣí, àtiwọ́ àtòhún ẹ̀jọba ṣùbà, wọ́n ti wá síwájú rẹ̀ dé, àbí láti lé wọ́n ti ṣe rakàtà alfajr. Ìgbà tí wọ́n wá bá pé ń ṣe sọ́lá, wọ́n wá tò lẹ́yìn rẹ̀, òun sì ń ṣe rakàtà alfajr, wọ́n á tò lẹ́yìn rẹ̀ pẹ̀lú àníyàn pàṣùbà ni wọ́n ń ṣe. Ìmáàmù ń ṣe náfìlà, máàmù ń ṣe ọ̀ranyàn, kò sí ní tó burú mbẹ̀. Níjọ́ tó Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n ti parí sọ́lá, gẹ́gẹ́ bí hadithi tí alimami Tirmidhi àtàwọn míì gbé jáde, arákùnrin kan wá dé. Nígbà tí arákùnrin yẹn dé, wọn ò bá jàmá. Ànábì ní man yatasaddaq ala hadha, tani ó ṣe sàrà àfẹlẹ? Nínú riwaya kan, man yattajiru ma'a hadha, tani ó bẹ̀lẹ̀ ìdówò pọ̀? Nínú riwaya kan, alimami al-Bayhaqi wọ́n ní Abubakar ló dìde, tó ti pé riwaya yẹn wà mursala, wọ́n ní Abubakar ló dìde láti ṣe lè máàmù fún ẹni tó pẹ̀. Abubakar sì ti bá sọláàtì lẹ́yìn ànábì. A sì gbọ́dọ̀ ṣe sọláàtì kan lẹ́ẹ̀mejì lójúmọ́ pẹ̀lú àníyàn pọ́nranyàn iná là ń ṣe lẹ́ẹ̀mejì. Ẹ̀yọ̀kan ló ṣe sọláàtì subh, sọláàtì dhuhr, sọláàtì asr, sọláàtì magrib, sọláàtì ìṣà, ẹ̀yọ̀ kọ̀ọ̀kan wọn ni kò ṣe. A jẹ́ pé tó bá kọ́ Abubakar ló ṣe ìmáàmù fún, náfìlà làbúbakar ń ṣe níìsì. Nígbà tẹ́ni tó pẹ́ déyùn, sọláàtì wo ló ń ṣe? Ọ̀ranyàn. Bákan náà, kò sì sí tó burú, a ní kò burú kẹ́ni tí ń sọ̀ranyàn kó tó lẹ́yìn náfìlà, gẹ́gẹ́ bí Mu'adh ibn Jabal radiyallahu anhu, yìí máa ṣe sọláàtì ìṣà lẹ́yìn anabi Muhammad Sallallahu alayhi wa sallam yóò wá padà sílé. Òun gbé àdúgbò tá à ń pè ní Quba. Quba ibẹ̀ la Nabi Muhammad sallallahu alayhi wa sallam náà kọ́kọ́ mọ́sálásí sí nígbà tí wọ́n ṣe hijira tó kù dẹ̀dẹ̀ kún wọ al-Madina. Ibẹ̀ làdúgbò Mu'adh ibn Jabal. Tí Mu'adh ibn Jabal bá wá padà délé, gbogbo àwọn ará àdúgbò wọ́n ń retí rẹ̀. Ó ní ìmáàmù wa, òun ti ṣe sọ̀láàtì lẹ́yìn ànábì, yóò tún wá tún ṣe lè máàmù fún wa ní sọ̀láàtì lè ṣáàyàn. Sẹ́mi pé talákọ̀ọ́kọ́ tó ṣe ní ọ̀ranyàn rẹ̀, eléyìí tó fẹ́ ṣe ní ìsìn òní náfìlà tiẹ̀. Bó fẹ́ àwọn Imam Malik náà rí àdéhìí, kí ló dé táwọn fi sọ pé àníyàn máàmù àti tìmáàmù kò gbọdọ̀ yàtọ̀? Àwọn ní túmọ̀ tán fún àdìsí yẹn. Kí ni túmọ̀ tán fún? Wọ́n ní sọláàtì tí Mu'adh ibn Jabal radiyallahu anhu tí máa ṣe lẹ́yìn Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam náfìlà lọ́kàkún, èyí tí wàá máa ṣe tó bá délé lọ́kàkún ọ̀ràn yẹn. Báwo lẹ́yìn ṣe rí kọ́ bá mú bá mo fẹ́ ṣe sọlá, èyí tí mo á ṣe lẹ́yìn anabi sallallahu alayhi wa sallam ni mo kà kún náfìlà, èyí tẹ́mi èmi tẹ́mi wá lọ sí ni mo á kà kọ́ra yẹn. Kò dájú kó rí bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀ ni Imam Abu Hanifa àti Imam Malik sọ kò rí bẹ́ẹ̀. Tó torí pé àdìsí kan wá, àdìsí Abu Darda radiyallahu anhu, anabi sallallahu alayhi wa sallam, àsìkò ń bọ̀ tẹ́mi rẹ̀ bá gùn, ó rí táwọn olórí yín tí wọ́n máa lọ́sọ̀ láti lára. Abu Darda wa ni wà nàbì sallallahu alaihi wasallam, tásìkò náà bá bá mi láyé, kí ni kí n ṣe? Ànábì ní tó bá bọ́ ọ láyé, tásìkò sọ̀láàtì bá ti tó, ṣe sọ̀láàtì ńlẹ̀ rẹ̀. Tó bá ti wá gbọ́ táwọn náà tún pèpè fún sọ̀láàtì, jáde kó lọ sí. Ọ gbọ́dọ̀ sọ pé ṣé bí mo ti ṣe tẹ́lẹ̀, jáde kó o tún lọ sí pẹ̀lú wọn. Èyí tó kọ́kọ́ ṣe nílé rẹ̀ lọ́ranyàn rẹ̀, èyí tó wọ́n ṣe sí kejì náfìlà ní fún ọ. Ànábì ti ṣàlàyé, èyí tó bá kọ́kọ́ ṣe ní ọ̀ranyàn rẹ̀, èyí tó ṣe sí kejì náfìlà ní fún ọ. A jẹ́ pé sọ̀láàtì tí Mu'adh ibn Jabal ti ń ṣe lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam lọ́ranyàn rẹ̀, èyí tí lọ́ọ́ ṣe lè mọ́mù fáwọn èèyàn bẹ̀ òní náfìlà tì. Eléyìí sì fi hàn wá wípé náfìlà ó ń fi hàn pé sọláàtù ìṣá nǹkan tó ṣe pé tá a bá lọ lára kò sí lè fi bẹ́ẹ̀ ni. Nísìn láàrin ibi tí mọ́sálásí ànábì sallallahu alaihi wasallam wà síbi tí kò bá wà, máìlì 3 ni. Kìlómítà mélòó yóò tó? Kìlómítà mélòó? Bọ́lá àwọn mathematicians wà. Ọ̀dà láti ibẹ̀ yẹn sẹ́mi pé kò ní gun mọ́tò, kò sí nǹkan kan tá ń pè mọ́tò. Tó bá tí ó bá ya ẹni tí ó gùn tí ó fi lọ ọbẹ̀ ní ẹṣin. Ẹ wá dúrúgbà táwọn jàmáà yẹn ó fi máa dúró dè kó tó dé. Wọn ò sì ní kanra, wọn ò ní sọ pọ́jọ́ ti lọ. Tẹ́lẹ̀ ìtumọ̀ sí wípé kò sí nǹkan tó burú káníyàn máàmú àti ti imam kọ́tà sí ara wọn. Ẹnu àwọn olùmọ̀ pátápátá wa kò wípé kò sí ní tó burú kẹ́ni tí ń ṣe náfìlà kó tò lẹ́yìn ẹni tí ń sọ̀rọ̀ yẹn. Àti Imam Malik àti Imam Abu Hanifa àti gbogbo àwọn yòókù, wọ́n ní tó bá pé náfìlà ló ń ṣe, ó lè tò lẹ́yìn àwọn ẹni tí wọ́n ń sọ̀rọ̀ yẹn. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mà pé nǹkan kan bẹ tá ń pè ní i'adatu salah. Nísìnyí ti ṣe salatul Maghrib, ẹnìkan wá dé tí wọ́ tó bá fẹ́ pẹ̀lú rẹ̀ ṣe sọ̀láàtì kí òun lè ní àǹfààní kó ṣe jàmáà. Ntí wọ́n fẹ́ sìn à ń pè ní i'adatu salah. Ètò túmọ̀ sí wípé náfìlà ni wọ́n ń ṣe lẹ́yìn ẹni tí ń sọ̀rọ̀ yẹn, tó bá pè wọ́n lò tó lẹ́yìn rẹ̀.
Bákan náà, ó ti dá sọ̀láàtì rẹ̀ sẹ́ńlé, ó wá wá mọ́ṣáláṣí, ó wá bá pé wọ́n ń ṣe sọ̀láàtì ń jàmá, ó ṣe i'adatu sọ̀lá. Èyí tí wọ́n ń ṣe kí là ń pè náfìlà. Ìmáàmù ńkọ́, kí ló ń ṣe? Ọ̀ranyàn. Kò sí ní tó burúkú ẹni tí ń ṣe náfìlà ó tò lẹ́yìn ẹni tí ń sọ̀ranyàn. Sọ wá tọ́ ẹni tí ń sọ̀ranyàn kan kí ẹni tó fẹ́ ṣe ọ̀ranyàn oríṣi mi kó tò lẹ́yìn. Wọ́n ń ṣe sọ̀láàtù làásùrì lọ́wọ́, ìwọ tí ì ṣe sọ̀láàtù Dhuhr, sọ́tọ̀ kò tó lẹ́yìn ìmáàmù. Wọ́n ń ṣe sọ̀láàtù magrib lọ́wọ́, ìwọ tí ì ṣe sọ̀láàtù làásùrì, sọ́tọ̀ kò tó lẹ́yìn ìmáàmù. Wọ́n ń ṣe sọ̀láàtù ìṣáì lọ́wọ́, ìwọ tí ì ṣe magrib, sọ́tọ̀ kò tó lẹ́yìn ìmáàmù. Ìyẹn gẹ́gẹ́ bí ìbéèrè tó pọ̀ táwọn èèyàn máa ń béèrè. Eléyìí gẹ́gẹ́ bí òfin tá a ti fi síwájú pé kò sí ní tó burú káníyàn imam àti ti máa mú kọ́tàsí, kò sí ní tó burú mbẹ́, ṣùgbọ́n Àkànní máa dá nǹkan tọ́, nítorí pé àwọn àti màlá àwùjọ wa, àwọn èèyàn kẹsìn kún, àwọn èèyàn máa ń fẹ̀sìn ráàlì. Kí ló ń wo ọ̀ràn tí gbogbo àkókò sọ̀látù dhuhur tó fi lọ tó ò ṣe, tó wáyé pé ńgbà tí wọ́n tó ń ṣe sọ̀látù làásùr ni wọ́n fẹ́ ṣe? Kí ló ń wo ọ̀ràn tí gbogbo àkókò àásùrì fi lọ tó òrùn fi wọ̀, tó fi jẹ́ pé àkókò magrib ni wọ́n fẹ́ ṣe? Tó o bá rí ìdí ọ̀rọ̀ fi múlẹ̀ pẹ̀lú ẹ̀rí tó múnádóko wípé ìdíwọ́ kan tí ṣẹ̀ríà lè gbarú rẹ̀ wọlé lọ́kọ dínà rẹ̀ láti ṣe sọ̀láàtì lásìkò rẹ̀, ìdáhùn míì lọ́gbọ̀. Nítorí pé tó o bá ní ìdí pàtàkì kan tó mú ọ má ṣe sọ̀láàtì lásìkò rẹ̀, a ò lè sọ fún ọ pé kò tó lẹ́yìn àwọn ẹni tí ń ṣe sọ̀láàtì oríṣi míì, torí pé òfin ṣẹ̀ríà sọ wípé bil ma'siyati la tunalu ar-rukhsa, ẹni tó ṣẹ̀ wọn kì í ṣèdẹ̀kùn fún. Ìwọ́n tó ṣe sọ̀láàtì lásìkò rẹ̀, ó ti ṣẹ̀. Tóbi Olúwa sọ pé fawailun lil musallin alladhina hum an salatihim sahun. Tí wọn náà ló tún yẹ ká pọ́nlé? Torí ẹ má bẹ̀sìn jẹ́ o. Èsì kan nìkan kan dé ní sìkà wọn bá sọ̀láàtì kìnnìkan tó lè tó lẹ́yìn kìnnìkan, kí ló dé tó fi bá ẹ béèrè? Torí pé àwùjọ tá a wà, àwùjọ tí wọn ti kẹ̀sìn kún ni. Èèyàn ń bẹ tẹ́ pé kò ní ṣe sọ̀láàtì dhuhr, kò ní ṣe sọ̀láàtì làásù, kò ní ṣe magrib, ó dìgbà tó bá délé yóò wá jẹ gbogbo ẹ̀ pọ̀ pẹ̀lú sọ̀láàtì ìṣà. Ẹ̀yin náà mọ̀ pé máa ń ṣẹlẹ̀. Ṣé ìwọ náà lọ́wọ́ ayẹkọ̀ kàn máa dáhùn ìdáhùn kí dáhùn lórúkọ ọkọ fẹ́ bẹ́sìn jẹ́? Kí ló dé tó ṣe sọ̀láàtì lásìkò rẹ̀? Tó bá yẹ pé nítorí àwọn ìdíwọ́ tí ṣẹ̀rí àgbà wọlé ni, ìgbàgbé ni, oorun ni, àwọn lórí travel, kò sí bá ṣe ṣe pẹ̀lú dírẹ́fà kò dúró, dírẹ́fà yẹn ò dúró. Gbogbo eléyìí nínú àwọn ìdí tí ṣẹ̀rí àgbà wọlé. Àmọ́ kọjá actually ọwọ́ mi di ni iṣẹ́ pọ̀ jẹ́ ó di wọ sàárè, nítorí pé àwọn èèyàn máa sọ̀rọ̀ lé ayé bí ìgbà tó bàbàrà kọjá apáyé ni lọ. Níjọ́ tó bá kú sókò sẹ́wọ̀n sàárè ni. Àwa tó ṣe pé àmọ̀gbà tá à ń lọ, ẹni tí ó wàá wúlò fún wa tá a bá lọ àkákún, nítorí pé tá a bá kójọ náà, ibi tá a fi sí ni la gbèrú. Torí délé ayé rẹ̀ ò sí. Ní tí Màlìkíyà sọ ni ní ìsìnwọ́ dé, wọ́n ti ṣe sọ̀láàtù làásù, àwọn ń ṣe sọ̀láàtù magrib lọ́wọ́. Màlìkíyà sọ pé kò burúkọ darapọ̀ mọ́ wa, àmọ́ òní sọ pé magrib ọ̀ràn yẹn ló ń ṣe o, ọ̀fẹ́ sí náfìlà. Tàbá wa parí, ọ wá ṣẹ̀ṣẹ̀ sí kọ́mà, ọ wá ṣe sọ̀láàtù làásù. Tàbá wa parí, ó tún ṣe kọ́mà, ọ ṣẹ̀ṣẹ̀ wá ṣe sọ̀láàtù magrib. Orípórí rẹ yọ fapò, so ó tún fi sọ̀láàtì ṣeré mọ́. Kí.
Kí ló dé tó lè jáde kọ àòfin ṣẹ̀ríà sọ pé tó bá ti wọnú mọ́ṣáláṣí sọ láti tán sí ọgbọ́dọ̀ darapọ̀ mọ́ wọn. Àyè òsín kíkọ lọ sẹ́yìn pé mọ̀ sáré sí asiri kò sáyè. Idha uqimatis salat fala salata illa al-maktuba. Tó bá ti sèkọ́ mà, àyè òsín fún ọ láti ṣe sọ láti mọ̀. Ẹ̀sìn tiwa lélẹ́yìí náà la sì fojú sùn bí yóò jẹ́ sábàbí àti ṣoríire wa nínú adúrú nǹkan tó wà nínú Islam. Sọláàtì ẹyọ kan ni nínú àìmọye nǹkan tó lù á ṣe lẹ́sìn tó ní ká máa ṣe. Iná ilẹ̀ ń fi ráre báwọn ọ̀nà dá tí yóò fi wá rí rọrùn. A fẹ́ rí rọrùn láyé wa, a fẹ́ rí rọrùn nínú sàárè wa, a fẹ́ rí rọrùn lọ́la gbẹ̀ndàlùkìyàm. O gbọ́dọ̀ kẹ̀sìn Allahu, má fi ṣàwàdà, má fi ṣeré. Orówó òrówó, ikú ń bẹ. So bí yẹn sì rówó àtẹni tí ò rówó, kò sí yàtọ̀ láàrin wọn. Níjọ́ tán bá kú, á gbé wọn sínú sàárì wọn ni láì fi nǹkan kan pẹ̀lú wọn nínú owó wọn. Torí ẹ̀ ká máa ronú, á kù, á wá síbi ká lè gan síbi. Kí ni ó wúlò fún wa tá a bá débi tá à ń lọ? Ó pàtàkì púpọ̀. Bákan náà, anna sunnata wal mustahab an la yakuna makanu al-imami arfa'a min makani al-ma'mumi fi as-salah. Nítorí jẹ́ sunna tá a sì nífẹ̀ẹ́ sí onáà ní pé ayé imam kò gbọ́dọ̀ ga ju tàwọn máàmù lọ́nu sọ̀lá. Kí ni ìtumọ̀ káyè lè má mọ̀ ọ̀gá? Kí ni ìtumọ̀? Kò ní ìtumọ̀ kankan ju pé gbéraga lọ. Ẹ̀ ń wò pé imam ah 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 what? Ìtumọ̀ rẹ̀ nù. Torí ẹ̀ Islam ó lé wa jìnnà sí gbéraga, ó lé wa jìnnà sí ìjọra ẹni lójú. Kò wá sí nínú nǹkan tó bá ṣẹ̀rí àmọ́ káyé ẹnìkan ga ju tẹnìkan lọ́nu mọ́ṣáláṣí. Kí ẹ tún ṣe mọ́ṣáláṣí nìkan o, gbogbo bí tá a bá ti fẹ́ ṣe sọ̀láàtì láyé, kápẹ́nu pápá láti fẹ́ ṣe sọ̀láàtì bíi sọ̀láàtì al-Eidayn, ẹnìkan ò gbọ́dọ̀ wà láyè kan tó ga ju tẹnìkan lọ. Pé ẹ torí pé ìmáàmù ni, and then what? Ẹ torí pé àwọn aláṣẹ wa ni, and then what? Gbogbo apáta ilẹ̀ ẹlẹ̀ pẹ̀rẹ̀sẹ̀ la gbọ́dọ̀ wà. Nínú àdìsí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní annasu sawasiyatun ka asnanil musht. Bákan náà làwọn èèyàn rí o, gẹ́gẹ́ bí eyín ìyarun, bẹ́ẹ̀ làwọn èèyàn rí. Ayé ẹnìkan gbọ́dọ̀ ga jù tẹnìkan lọ́nu mọ́ṣáláṣí. Kódà ọ̀rọ̀ tún bẹ lórí pé ńgbà tí gbogbo yẹn máa ń ṣe sọ́lá, lápèjúwe lórí ilẹ̀ ẹlẹ̀ tó jẹ́ pẹ̀, kí ló dé tí wọ́n ń ṣe sọ́lá tirẹ̀ lórí ilẹ̀ ẹlẹ̀ tí wọ́n rẹ́ pẹ̀lú símẹ́ǹtì? Ìwọ imam, kí ló dé nígbà tó pé símẹ́ǹtì wọ́n fi rẹ́ gbogbo mọ́ṣáláṣí tí wọ́n dúró níbi tí wọ́n ṣe táìsì sí? Ọ̀gá jùlọ, ọ̀gá ju tiwọn náà lọ, kí ni tẹ́ fẹ́ fàyọ? Kí ló dé nígbà tí gbogbo ẹ jẹ́ táìsì tẹ́ tẹ́tẹ̀ fún imam? Gbogbo nǹkan yún ló nítumọ̀. Islam fẹ́ lé wa jìnnà sí ìjọra ẹni lójú, ìmọ̀ péré ẹni ní ntàjẹ́, torí pé a gbọ́dọ̀ jìnnà sí gbogbo ẹ̀ nínú sọ̀láàtì wa. Qad aflahal mu'minun alladhina hum fi salatihim khashi'un. Báwo la ṣe fẹ́ ní tẹríbọ̀k? Torí ẹ̀ ayé imam kò gbọ́dọ̀ ga ju tàwọn máàmù lọ. Èyí ò rí ọ̀pọ̀lọpọ̀ wọn bá ti fìyàn sí lè máàmù láfíríkà, ìgbéraga máa bẹ. Wọ́n mọ wúra wọn ni, ó lè mọ wọ́pọ̀ nìkan ló ní irun lórí, apárí ni gbogbo èèyàn yòókù. Irọ́ lásán. Léyìí tó sì ṣe pé tí wọ́n pẹ́ gbé gbogbo wọn lórí òṣùwọ̀n tí wọ́n ń ṣèdánwò fún wa, ọ̀pọ̀lọpọ̀ ó fèlè. Allah bọ́ ọ láṣìírí, wọ́n wá máa fi gbéraga, wọ́n máa fi wóra rẹ̀ pé kò sírù rẹ̀. Ewu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan. Tí wọ́n bá ti mọ́rú wọn dáadáa, táwọn pé gbéraga ń dà láàmú, Kò yẹ nílé máàmù, kò yẹ nílé máàmù rárá rárá. Báwo ni ìmáàmù yẹn, báwo ni ó ṣe rí inú ẹ̀mí rẹ̀? Àyè tó ga ń tá a bá fọ́ tó ṣe déédéé pẹ̀lú tàwọn jàmáà, báwo ni ó ṣe rí? Sínú rẹ̀ ó dùn ní àbí ọmọ wò pé wọ́n fẹ́ sọ̀yàn di sàwáwù pẹ̀lú àwọn ayohanas ayọ́ àkínní wọn. Ẹ̀rí pé bòmíì wọ́n rọra dára sí rọ́, wọ́n á gbé ẹ̀kọ́ gájú kí ló dé ànídìí kọ́ ga rárá. So ní àwọn mọ́sálásí láfíríkà, Áfíríkà èèyàn dúdú, à ń pè ní Áfíríkà Janubu Sahara, South Saharan Africa, bí táwọn èèyàn dúdú wà yìí ní gbogbo Áfíríkà èèyàn dúdú báyìí, wọ́n kà á kún pé bí mọ́sálásí bá ṣe tóbi sí àti ipò tí a ka mọ́sálásí yẹn sí láwùjọ, bẹ́ẹ̀ láyé ìmáàmù gbọ́dọ̀ ga. Lẹ́yìn tó wá sọ pé mọ́sálásí yìí ní mọ́sálásí ńlá ń lò yìí, eléyìí ní mọ́sálásí tó kọ́ sí kejì ń lò yìí, eléyìí ní ti bàbá kìnnì kan, kó tó wá kàtà àwọn àyò Anas, wọ́n máa kọ́ ẹ̀ wọ́n àwọn eléyìí wọ́n ka ìmáàmù kún wọn pọ́nlé, ìranù lẹ́ fi ń pọ́nlé, nítorí tako ṣẹ̀ríà lẹ́ fi ń pọ́nlé. Torí di eléyìí, gbogbo ibi tó bá ti jẹ́ pé ìmáàmù ọba ga ju ti máa mú lọ, á sì dọ́gba, nítorí pé ẹ̀sìn làwa ń ṣe, à ń sì ń fẹ́ káwọn ẹ̀sìn tá a máa ń ṣe kó jẹ́ àtẹ́wọ́gbà. A ní anna kulla man qasada at-takabbura biqiyamihi fi makanin arfa' fasadat salatuhu wa salatu man khalfahu in kana imaman. A sọ pé gbogbo ẹnikẹ́ni tí àyè ibi tó ti dúró tó ga ju tàwọn máa mú lọ, tó sì jẹ́ pé ròǹgbà rẹ̀ pẹ̀lú dídúró tó dúró láyè tó ga nígbéraga, sọláàtì rẹ̀ bàjẹ́ àti tàwọn tó wà lẹ́yìn. Alákòóbá tí ì sálámà, àníyàn rẹ̀ nígbéraga, ó kó bá gbogbo sọláàtì wa. Àlejò ni wọ́n fi sára abẹ, wọ́n ní ẹ̀yin ní kẹ́ ṣe sọláàtì fún wa. Ó sì ti rí pé àyè má mú ga kílẹ̀sì, ẹ̀yin ìjọba ẹ̀sùn mẹ́yìn, ẹ̀sùn mẹ́yìn, sáfù alákọ̀ọ́kọ́ yẹn ẹ̀sùn mẹ́yìn, ibẹ̀ ni wọ́n ti dúró. Kí ló dé tẹ̀ dúró ń bẹ̀? Ọ́ tako súnà. Mo rò pé yé wa. Aha, tó o bá sọ jù bẹ́ẹ̀ ló ti tó, insha Allah á rí nínú wa ní tó bẹ̀rẹ̀ sí ronú báwo ni a ti ṣe mú dọ́gba. Ní tí bá ń ba nǹkan jẹ́ ni pé ìwọ náà tó lò kí ó, ìwọ tó lò kí ó, òkúnu òkúnu, ẹ̀mí rẹ̀ ò sí fún pé kò pèèyàn lọ sídìí dáadáa. Wọ́n sọ lọ́nà tí ò búyàn, ò sì pè wọ́n ló pè. Àyè yún bó ṣe ga mi ò lè dúró mẹ́ tọrọ tako súnà nàbì sallallahu alayhi wa sallam. Ẹ ṣe sọ láti ń bẹ lónìí torí kọ́ mọ́ bàjẹ́ pé à ń tọ́ka sí pé ìmáàmù tí ń dúró bẹ̀ tẹ́lẹ̀ wọ́n ṣàṣìṣe. Ṣe é gbọ́ kí n sọ? Àlọ́ tako súnà tànàbì Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Ìwọ ti fi mẹ́sẹ̀gì lẹ̀ bá. Tí Allah bá fẹ́, ó lè jẹ́ pọ́ lọ́ta lọ níjọ́ kejì wọ́n ti bẹ̀rẹ̀ sí ronú pé àwọn fẹ́ mú flat. Àìmọyeru rẹ̀ Allah lè lù ọ́n sábàbí táwọn yóò fi padà sí di bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ. A ní annahu yukrahu lil imami alqiyamu fi makanin arfa' wa in biqasdi ta'limi an-nas as-salah. Akórira kí ìmáàmù kó dúró láyè tó ga, kódà kó ṣe pé pẹ̀lú àníyàn òun fẹ́ kọ́ àwọn èèyàn sọ láti. Torí pé ẹlòmíín sọ pé à ń fi ń kọ́ àwọn èèyàn ni. Ok, láti bí ọdún 5 sá bó làwọn jàmáà yìí ṣe yakuri tó bá wọn ò tí ì mọ sọ láti ṣe látọdún 5. Sẹ́mọ́bí tó ti rí eléyìí fi ṣèkẹ́wọ́ ó ní pé nínú àdìsí tó fẹsẹ̀ rinlẹ̀, Ànábì sallallahu alayhi wa sallam wọ́n ṣe sọ láti ń jọkà láyè tó ga. Ànábì bá dúró, ó wà ń bẹ̀.
Lórí mímbàrì rẹ̀, yóò tún rúkú mbẹ́. Àwọn tó bá ti fẹ́ forí kalẹ̀, yóò gbé ẹsẹ̀ kínní, ẹsẹ̀ kejì, ó ti sọ̀kalẹ̀, yóò á forí kalẹ̀ nísàlẹ̀ ibi tí mímbàrì wà. Ìgbà tó wá parí sọ̀lẹ́, ó ní bóyá ẹ lè sọ pé ẹ rí mi pé mo ṣe nǹkan kan lónìí tèmi ìṣerú ẹ̀ tẹ́lẹ̀. Àwọn sàhábà ní bẹ́ẹ̀ ni. Ó ní mo ṣe bẹ́ẹ̀ ni kí n lè bá kọ́ yín ní bẹ́ẹ̀ sì máa ṣe sọ̀láàtì yín. Sallu kama ra'aytumuni usalli. Ẹ̀yin náà máa ṣe sọ̀lá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí pé mò ń ṣe sọ̀lá. So àwọn ìmáàmù kan tá ń ṣe sọ̀láàtì láyè tó ga, àwọn náà wá ń fi léyìí ṣèkẹ́wọ́ pé ń ṣe là ń dúró ní àyè tó ga láti kọ́ àwọn jàmáà wa. Àwọn á sọ pé ọdún mélòó ló bùkátà kan fi kọ́ wọn? Ẹ bùkátà láti dúró ń bẹ̀ ńjọ́ kan ká tó wá pé ẹ̀yin ti sọdún 5 báyìí. Kí ló dé ṣe bá nàbì ṣe bẹ́ẹ̀? Gbàtà nàbì wá ṣe bẹ́ẹ̀, ẹ mú ẹ̀kejì tó ṣe bẹ́ẹ̀ wá. Lẹ́yìn náà nàbì ò ṣe sọ láti rẹ̀ lórí mímbà. Sẹ́wọ̀n bó ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Nísìnyí wọ́n fẹ́ fi ntànàbì ṣe, wọ́n fẹ́ fi sẹ̀rí lórí ntí ò ṣe. Àwọn ntànàbì kan ṣe lórí mímbà ní ìdúró àti rùkú. Sàwọlẹ́lẹ́ ànábì ò forí kalẹ̀ lórí mímbà, kò sì jókòó lórí mímbà. Ìwọ sì ń ṣe sọ̀láàtì láyè tó ga, ìdúró, rùkú, ìforíkalẹ̀ àti jókòó, gbogbo ẹ̀ lórí mímbà. Eléyìí bùkátà rí, kò sẹ́rì fún o lè rẹ́rìí mú wa fún tádìí ẹ̀rẹ́ tí ó fi wé yín. Torí pé ntọ́ fẹ́ fi sẹ̀rí fún, ntọ́ fẹ́ fi sẹ̀rí fún, ó kéré sí nǹkan tí wọ́n fẹ́ lò fún. Torí ẹ̀ la máa ń sọ pé ẹ̀rí tó fẹ́ lò yẹn, ẹ̀rí tó fẹ́ lò yẹn, adyaqu min da'wa, ó fún ju tó fẹ́ lò fún lọ. Ní tí wọ́n fẹ́ lò fún, ọ̀kárí ìforíkalẹ̀, ọ̀kárí ìjókòó. Àlálìkùá ntànàbì ṣe kojú ìdúró àti rùkú lọ lórí mímbà. Ọ wà lọ wẹ́rìí mi wà tànàbì tún fi jẹ́ pé ó foríkalẹ̀ lórí mímbà, ó tún jókòó lórí mímbà, ó lè rí mú wa. Torí ẹ̀kọ́ sẹ́rì ń bẹ̀. Tẹ́lẹ̀ ìbáyé wa, ẹ à ń fi ń kọ́ àwọn èèyàn ni rárá, kò bùkátà kò dúró lókè. Lẹ́yìn náà òun fi ń kọ́ àwọn èèyàn, ṣé wọ́n máa wò lórí sọ́láàtì? Níbo ni wọ́n ní ká máa wò tá a máa ń ṣe sọ́láàtì? Náà ọ̀nà ẹ̀rí rẹ̀ ń kọ́, ẹ̀rí pébi tẹ́ forí kàn lẹ́ẹ̀ máa wò ẹ mú wa. Ẹ̀yin náà ti ń wálé ẹ̀kọ́ yìí ti pẹ́ díẹ̀. Kí ni náà ẹni tó bá mọ̀ kọ́ sọ náà ká máa wo wájú, ẹ̀rí rẹ̀ dà? Rárá, eléyìí kò túmọ̀ sí ẹ̀rí pé kó máa wo wájú tó máa ń ṣe sọ́lá. Walillahi al-mashriq wal-maghrib fa aynama tuwallu fathamma wajhu Allah. Àbí qad nara taqalluba wajhika fi as-sama' falanuwalliyannaka qiblatan tardaha fawalli wajhaka shatra al-masjid al-haram. Ok, láti bí bóòlù ṣe ń rí masjid al-haram, kìí ṣe táwọn lò fẹ́ rí máa wo wájú nù. Naam.
Bóyá ó ṣe é ṣe ní ẹ̀rí hadith wípé kí èèyàn máa wò sánmà tí èèyàn máa ṣe sọ̀lá.
Sah, eléyìí la rí, but kò wúlò lọ́dọ̀ malikiya, ó wúlò lọ́dọ̀ àwọn fuqaha yòókù, torí pé malikiya ń táwọn sọ ni pé ọ̀kan láàmú o, àwọn sọ pé ká máa wo ibi tá a forí kàn. Torí làwọn olùmọ̀ yòókù fi sọ fún wa pé bó láti máa wọ ọ̀kan tá a sì ní khushu' nínú sọ̀lá, torí tí táwọn bá ń wọ ọ̀kan á rí nǹkan kan, gbogbo níta bá sì ti fojú rí ọkàn ńkọ́ yóò tẹ̀lé, ọkàn wo ní síndì sọ̀lá. Ẹ̀rí tó sọ wípé ẹ ò gbọ́dọ̀ máa wo sámà tẹ́ ń bá ń ṣe sọ̀lá. Àwọn sàhábà radiyallahu anhum, àwọn kan ò yé wo sámà lẹ́yìn rẹ̀. Anabi sallallahu alaihi wasallam ní nínú kẹ́ ẹ dẹ́kun máa wo sámà tẹ́ ń bá ń ṣe sọ̀lá, àbí kí Allah kó mú kí ẹyẹ kó yọ ẹyin ju yín, kálukú ọba wo sámà mọ́. Ẹlòmíì lè pé ẹyẹ ò ní yọ ẹyin ju tèmi.
Sá dáwọ́ ńbẹ̀dọ̀ ni o, kìí ṣe kí láyà ànábì nìkan o. Gẹ́gẹ́ báwọn kan ṣe máa ń gbórí sókè kí ìmáàmù tó gbórí sókè, Ànábì sallallahu alaihi wasallam ni ẹ yéé gbórí sókè ṣáájú ìmáàmù, àbí kó ló yí orí yín padà sórí kẹ́tẹ́kẹ́tẹ́. Ńbẹ̀dọ̀ ni o. Tí ẹ bá fẹ́ dẹ́jà rẹ̀ pé orí tèmi kò ní yí padà sí ti kẹ́tẹ́kẹ́tẹ́, you can try it. Allahu akbar. Kí ló dé tí Ànábì fi máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀? Ẹ dẹ́kun máa wo sámà, àbí kí Allah mú kí ẹyẹ yọ ẹyin ju yín lọ. Ẹ dẹ́kun máa gbórí sókè ṣáájú imam, àbí kó ló yí orí yín padà sórí kẹ́tẹ́kẹ́tẹ́. Ànábì sallallahu alaihi wasallam wọ́n máa ń lóru ìbánisọ̀rọ̀ báyìí láti fi dá àwọn alágídí lẹ́kun. Àwọn yẹn wà tí wọ́n yẹn gbọ́rọ̀ bọ̀rọ̀bọ̀rọ̀, dókítà bá ń bá wọn sọ̀rọ̀ yóò kẹ́ dàbí ìgbà tí èèyàn ń pọnmi sẹ́yìn gbà ní. Yóò máa fi gbígbọ́ sáláì gbọ́, yóò máa pápá létí òun wà, kò ní fẹ́ tẹ̀lé nǹkan tẹ̀ ń bá a sọ. Irú àwọn ọ̀rọ̀ tánàbí sọ yìí kúmá kì í sí ọ̀rọ̀ téèyàn lásán lè sọ. Nítorí pé nísìn tá a bá sọ pé tí ìbá sànàbí ló ti sọ tá a fi lọ́sẹ̀kù díjọ́ gbẹ̀ndà kìyàmù, àwọn kan lè sọ pé ẹ tí ó bá ọ dẹ́kun àti máa gbójú sí sámà tó máa ń ṣe sọ lára bí kí Allah dẹ́yẹ sí ọkọ, bóun ni ó sì dẹ́yẹ sí ọtọ́ sí ọkọ sọ bẹ́ẹ̀, nítorí pé àwa alágbára rẹ̀. Tó bá yẹ pé Allah ó ṣe bẹ́ẹ̀ náà, bóun ló ṣe sọ fáwa àti fẹ́ gbéra wa kọjá àlà rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tánàbì sọ̀n òní bẹ́ẹ̀ yóò máa bẹ́ẹ̀ díjọ́ gbẹ̀ndàlùkìyàmù. Bákan náà ẹni tí ń gbórí sókè kí ìmáàmù tó gbórí sókè, ọ̀rọ̀ tánàbì sọ̀n yóò ṣẹ́kù díjọ́ gbẹ̀ndàlùkìyàmù wípé inú kọ́ dẹ́kun rẹ̀ àbí kí Allah kó sórí rẹ̀ di orí kẹ́tẹ́kẹ́tẹ́. Eléyìí jẹ́ ìbánisọ̀rọ̀ sẹ̀rùbálágídí, nítorí pé kò sẹ́ni tágídí ọmọ yọ lẹ́nu tí ó gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí tí ò ní lọ wábi wọ̀ sí ẹ̀rọ ọ̀bà. Yàtọ̀ sí irú ọ̀rọ̀ táwa máa ń sọ láwùjọ tiwa. Tó bá pé ẹni tí kìí sànábì ni, àwọn èèyàn lásán ló fẹ́ kọ̀ nǹkan kan fáwọn èèyàn, tó sì rí i pé ohun tí ń kọ àwọn èèyàn gbọ́, ohun tí ń bá wọn sọ wọn gbọ́, síbẹ̀ mọ̀ pípè ní máa ṣẹlẹ̀ àbẹ́ẹ̀kọ́ ni. Àní akramakumullah, ẹ̀ ń kọ́lé, àwọn èèyàn wá ń yàgbẹ́ bẹ̀, ẹ wá fẹ́ fòpin sí i. Sírò àwọn ọ̀rọ̀ tẹ́yìn ọ̀sọ̀ nù, ẹ sọ yàgbẹ́ bí kò ṣòfò. So ẹ rí i pé irú àwọn ọ̀rọ̀ làwọn sọ ṣe pé ah ìfẹ́ ṣòfò. So àmọ́ Ànábì sallallahu alaihi wasallam, ẹ wo ọ̀nà tí torí pé òun yìí sọ̀rọ̀ fẹ́nu, yìí sọ̀rọ̀ fẹ́nu, ẹnìkan ò sì lè dẹ́jà rẹ̀, ẹnìkan ò lè dẹ́jà rẹ̀, torí tó bá sọ pé irọ́ ni ó ka Ànábì kún pé ń parọ́, yóò jẹ́ pé wọn ni wọ́n máa fi ṣe sáǹpù. Ṣebí irun tó ṣe Abu Lahab nu, wọ́n wò pé ẹ Muhammad ọmọ àbúrò mi kí ẹni ń pè yẹn lọ sídìí rẹ̀ tó náà ń pélé lórí báwọn. Òun wò pé gbogbo tó wù kó wọn ṣe sànàbì sallallahu alaihi wasallam, àbúrò lè ṣe wọn, torí pé ọmọ àbúrò ẹni ọmọ ẹni nǹkan tó ti gànàgànà wọnàwọnà tó fi ń wúra rẹ̀, tó fi ń wúra rẹ̀, tó fi sórí ibu láéláé nù. Torí de eléyìí, wọ́n ní ká má wò sámà. Àwọn fuqaha táwọn náà sọ pé ibi tá a forí kàn ní ká máa wò, àwọn náà lẹ́rìí kan tó wá lórí pé ibi tá a forí kàn ní ká máa wò tó náà fẹsẹ̀ rinlẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn náà ni wọ́n lò pé tàbá ti ní wo sámà, tá a sì mọ̀ pé wíwo ọkàn yóò mú kí ọkàn wa kó máa tẹ̀lẹ́yìn ju wa, kò síbi tó ṣẹ́kù àfi ibi tá a forí sí. Wọ́n tún wá sọ pé àwọn fuqaha wọ́n ń ṣe òdiwọ̀n ibo ni ibi tí lè má mú ó dúró sí tó bá ga, ibo ló lè ga dé tá a sọ pé kò pọ̀. Ọ̀rọ̀ oríṣiríṣi, ẹlòmíín sọ pé àtẹ́lẹwọ́ kan, àwọn pé kọ́ má gùn jù gbọ̀n wọ́ lọ, àwọn míì gbogbo ẹni tó fà á òun náà ni ojú tí kálukú fi wo ẹ̀rí tó wá. Nítorí pé hadithi Hudhayfa ibn al-Yaman àti Ammar ibn Yasir, tó sọ pé Ammar àbí Hudhaifa ní ṣe imam fáwọn èèyàn, waqifan ala dukkan, ó dúró lórí pèpéle. Pèpéle yẹn wọ́n pè ní dukkan lédè Lárúbáwá. Dukkan, ṣọ́ọ̀pù tí wọ́n ti ń tajà ni, ṣùgbọ́n lédè Lárúbáwá tó jiná, dukkan, wọ́n ní gbogbo ibi tó bá ga, bí ká gbé nǹkan kan kalẹ̀ bí àpótí, kéèyàn wá dúró lórí ẹ̀. Báwo ló ṣe ga tó? Bí kálukú ti ṣe wò ó ni wọ́n fi wò ó. Wọ́n ní ìgbà tí Hudhaifa bí Ammar ni ó fa ẹnìkejì bọ́lẹ̀, gbà tó sì fà bọ́lẹ̀, kò bá já ń pátá, ó ṣe sọ láti lọ́nlẹ̀lẹ̀. Gbà tí wọ́n parí, wọ́n sọ fún pé ṣé ìwọ ọ̀rántí bí wọ́n ti ní àgbọ́dọ̀ máa dúró ṣe ìmáàmù fáwọn èèyàn láyè tó ga bí? Onáwó ni à tó rí pé ńgbà tó fà mí ń bọ́ jáńpátá, ẹ̀kan náà mo ti tẹ̀lé ọ. Báwọn sàhábà ṣe rí nu. Ẹnìkan ṣàṣìṣe, ẹnìkan fẹ́ tún ṣe. Ẹni tó ṣàṣìṣe kò yarí kọ́dọ̀kọ́ má ẹni tó fẹ́ tún ṣe ń gbá ọgbọ́rọ̀. Àwọn ìsalágídí, wọn ìsalágídí, olódo nìwọ, ọmọ nǹkankan, ó tún fa kọkún. Bẹ́sẹ̀ máa ń bẹ̀sìn jẹ́ nu. Kìí ṣe dandan ní kó ọmọ gbogbo nǹkan, àmọ́ Allah ràn ọ́ lọ pẹ̀lú ọmọ ẹ̀yà rẹ̀, òun pàkíyèsí rẹ̀ tó ṣe yọ̀ ọ̀dà o. Àbùkátà gidi, torí kò dín nǹkan kan kù nínú àpọ́nlé tó lù wá ṣe fún ọ láti gbà pé á mo gbà pé mo ṣàṣìṣe, jazakallahu khairan, yóò tún bu ikún ọ ni. Àmọ́ anzon walau tar, wípé ewúrẹ́ ni, orúkọ ni, kò bá fò ẹ̀kọ́ agídí ni ẹ, agídí burúkú ni. Òun ò ní gbà kán sọ pé òun ṣàṣìṣe. Ọjọ́ táwọn ọkùnrin méjì kan, wọ́n rí kinní kan lọ́ọ̀kan, ẹnìkan á sọ pé orúkọ ni, ẹnìkejì sọ pé rárá, ẹyẹ kanakana ni, ẹyẹ kanakana ni. Wọ́n á ní ó dáa, bẹ́ẹ̀ yẹ ni bórúkọ ni, ẹja sọ̀kò sí. Tàbá sọ̀kò sí ẹyẹ, kí ni ó ṣe? Tàbá sọ̀kò sórúkọ, yọ sàrè. Tọ́ ó ti wá rí i pé alágídí burúkú ni òun, orí òdo ló ń wà, òun ò sì fẹ́ gbà. Ó ti mọ̀ pé ó rí i pé ẹyẹ ni, òun sì ń sọ pé orúkọ ni. Kí ni tó dínkù fún a? Ń rí dáadáa tẹ́lẹ̀ ni, àṣẹ yẹ ni. Bó ti ṣe wá fẹ́ sọ̀kò, ó ti rí i pé yóò fò ó ní kò bá fò, orúkọ ni. Ẹ mọ̀ pé abàmì orúkọ nù. Sọ àwọn alágídí nù, wọ́n máa fi ṣàpèjúwe falagídí. Wọ́n sọ fún orí nǹkan gbangba, wọ́n sọ pé anzon walau tar, kò bá fò, orúkọ ni. So eléyìí kò yẹ ká rí bẹ́ẹ̀. Ẹ ká jẹ́ pàápàá mùsùlùmí sí mùsùlùmí, pàápàá ọ̀rọ̀ ẹ̀sìn wa tún là ń sọ. Wọ́n á ti ṣàṣìṣe, kí lọ́wọ́ àmì? Alhamdulillah, Allah fún àwọn eléyìí ẹsẹ̀ kẹrẹ ni. Tí ó bá jẹ́ bí àárín àwọn ó ti tú àṣírí ẹ̀. Eléyìí ń jẹ́ báwọn. Tó àwọn sọ̀hábọ̀ lágídí. Ammar ó dó láyè tó ga, Hudhayfa fà ọ́ tẹ̀lé ni. Bó ṣe fà bọ́ọ̀lẹ̀, ọ̀n bá sọ láti lọ ni. Tó àwọn náà sì tún ṣe bí àwọn èèyàn náà ní sọ bá fẹ́ correct ẹ, olódo ọmọ nǹkankan. Hudhayfa sọ bẹ́ẹ̀, pèsè àríkà Ammar yìí olódo ẹ tí ní nǹkan tánàbí ń kọ́ wa ńgbà yóò kọ́ ẹ máa tó gbé ni. Kò ṣe bẹ́ẹ̀. Allahu akbar. Àwọn sàhábà ní ẹ̀kọ́ tó ga, wọ́n ní ẹ̀kọ́ tó ga. Sẹ́mọ̀kẹ́ni tó bá lọ́rọ̀ ló dojúkọ àwọn èèyàn mùnáfìkì làwọn láyè sí pé ara ń tà wí eléyìí náà sì pé rẹ̀ ń sàbí. So eléyìí túmọ̀ sí pé àwa náà ká máa tara wọn kẹ́kọ̀ọ́, ká máa tara wọn kẹ́kọ̀ọ́. Àwọn ọ̀wá gbéga lọ́dọ̀ èèyàn, ọ̀dọ̀ Allah náà ti wọn àtọ́rẹ́ gbogbo nǹkan ọ̀dà wọn láàmú. A sọ pé akórìíra rẹ̀ o, kí máa mú ọdún láì tọ́ga, kò bá jẹ́ pé kìí ṣe nítorí pé wọ́n fẹ́ fi kọ́ wọn lẹ́kọ̀ọ́, kò bá sì jẹ́ pé torí pé wọ́n fẹ́ fi kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Kò bá má jẹ́ nítorí ìgbéraga, kọ̀tọ́ kọ̀tọ́, torí pé a ní láti kẹ́kọ̀ọ́ látara sọ̀láàtì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní sallu kama ra'aytumuni usalli. Ìgbà tí Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah tó gbé ká padà sáyè lè máàmù báyìí, tó gbé ọ̀rọ̀ pé kí ló dé tán tẹ̀tẹ̀ fún ìmáàmù níbi tí àwọn jàmá ò ní tẹ̀, wọ́n gbé wa nígbà tí òtítọ́ táyè lè máàmù ọ yàtọ̀ síta àwọn máàmù, kí ló dé tẹ̀ ń tẹ̀tẹ̀ fún ìmáàmù nígbà tá a tẹ̀tẹ̀ fún gbogbo jàmá? Wọ́n sọ pé kò sí tó burú mbẹ̀, nítorí pé rántí hadithi Anas ibn Malik radiyallahu anhu, ó lánàbì sallallahu alaihi wasallam bẹ̀ wá wò nílé wa, èmi, màmá mi àtọmọdé kékeré kan la fẹ́ ṣe sọ̀láàtì lẹ́yìn ànábì sallallahu alaihi wasallam nígbà tá ànábì fẹ́ máa lọ. Àwa ní ẹnì kan nílé wa, ẹni yẹn wá jẹ́ kó ti dọ̀tí. Mo á bẹ̀rẹ̀ sí ní nu ẹni o, mo bẹ̀rẹ̀ sí ní nù, mo bẹ̀rẹ̀ sí ní nù, torí kánábì ò lè dúró lórí ẹ̀. Àwa tẹ̀ fànàbì, orí rẹ̀ lànàbì ti ṣe sọ̀lá, àwa ọ̀lẹ́ni o. Sẹ́ni tó ti mú ànábì sallallahu alaihi wasallam ṣe sọ̀láàtì lórí ẹni o, àìlẹ́ni àwọn jàmáà kò jẹ́ àléébù. Torí ẹ̀ náà tó máa fi ìtẹ́sáyè lè máa inshallah inshallah má fi mushkil, mo rò pé yé wa, má fi mushkil. Lẹ́yìn náà ìtẹ́, kí ni àtọ̀ tiẹ̀ náà pẹ̀lú, kí ni àtọ̀ tiẹ̀ náà pẹ̀lú bí tí gbogbo èèyàn náà wà? Kí ni àtọ̀, kí ni àtọ̀ ẹ̀? Sẹ́mi pé tẹ́ wà tẹ́yìn náà pé yes, abẹ́ rírí àmọ́rò àwọn ẹ̀tẹ́ masakini kékeré bẹ́ẹ̀ wọ́n jẹ́ bó ti ṣe jẹ́ mẹ́ta ó tó bá wọn. Sọ eléyìí túmọ̀ sí pé àbùkátà ká kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀sìn wa. Àwọn nǹkan tá à máa ń gbọ́ yìí nǹkan máa dé sẹ́rí tá máa ń dé yóò jẹ́ ká ní òye àti ìmọ̀ nínú ẹ̀sìn wa, nítorí pé ẹ̀sìn Islam yìí kò ṣeé ṣe pẹ̀lú àìmọ̀kan, kò ṣeé ṣe pẹ̀lú àìmọ̀kan. Tí o bá ti ń kọ́ ń pa rẹ̀, ó rí pé àìmọ̀kan rẹ̀ ń dínkù, òye rẹ̀ ń pọ̀, àìmọ̀kan rẹ̀ ń dínkù, òye rẹ̀ ń pọ̀. Bí sí wọ́n ń pọ̀ yóò máa fi ìfọ̀kànbalẹ̀ ṣẹ̀sìn, ìfọ̀kànbalẹ̀ gidi ló fi máa ṣẹ̀sìn, torí pé ọ̀ máa fòdó sí, ọ̀ máa fòdó sí. So eléyìí ni àǹfààní fiqh. Fiqh òun kọ́ wa ní ìmà nípa gbogbo tó jẹ mọ́fin ṣẹ̀ríà, bẹ̀rẹ̀ látòrí ìjọsìn tó fi dórí bó ṣe máa ṣe pẹ̀lú àwọn èèyàn, tó fi dórí bó ṣe ṣe pẹ̀lú ìyàwó ẹ̀, tó fi dórí bó ṣe máa ní transactions tó ní ṣe pẹ̀lú owó, tó fi dórí ìdájọ́, báwo la ṣe máa dájọ́ fáwọn èèyàn, kò sí nǹkan tí ò sí nínú fiqh, tó fi dórí tó bá kú bó wọn ṣe pín dúkìá rẹ̀, tó fi dórí ó fẹ́ assign àwọn èèyàn kó máa bọ́ mójútó dúkìá rẹ̀, tó fi dórí ó fẹ́ form partnership pẹ̀lú àwọn èèyàn nínú business. Kò sí nǹkan náà ronú rẹ̀ ká sọ báàbù tó ti lọ rí nínú fiqh. Eléyìí túmọ̀ sí pé Olúwa ṣàánú wa o nígbà tó ṣe wá ní mùsùlùmí, Olúwa sì fẹ́ràn wa nígbà tó ní ká máa tẹ́tí gbọ́ ọ̀rọ̀ nípa ẹ̀sìn wa. Àbí Allah azza wa jal ìmọ̀ àmàlò kọ́dà kún kó fi ṣe wá lọ́ṣọ̀ọ́, kó ràn wá lọ́wọ́ láti máa fa àwọn nǹkan tá à ń gbọ́ yìí ká máa fi ṣe wá wò. Olúwa kó ṣe ń tá à ń wí àti ń tá à ń gbọ́ ní àwíjàre fún wa lọ́la gbẹ̀ndàl kìyàmá, kọ́dà kún kó má ṣe ṣe ní ìbàlẹ́jọ́. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
على القول بأن الردة تبطل الأعمال، الذين لاقوا النبي صلى الله عليه وسلم مؤمنين به ثم تخللت عدة إسلامهم فأسلموا بعد وفاة النبي، هل نقول بأن الردة قد أبطلت صحابيته؟
Alhamdulillah, gbogbo ẹni tó bá jẹ́ sàhábí fànàbì sallallahu alayhi wa sallam, tànàbì sallallahu alayhi wa sallam wá kú, lẹ́yìn ìgbà tànàbì sallallahu alayhi wa sallam kú, wọ́n ṣe rídá, wọ́n láwọn ò ṣe Islam mọ́, wọ́n tún wá padà sínú ẹ̀sìn Islam Lẹ́yìn ìgbà tí Abubakar radiyallahu anhu tó dojú ìjà kọ wọn, sáà sọ pé wọ́n ṣe sàhábí má, sàhábí ni wọ́n pè wọ́n, sàhábí ni wọ́n pè wọ́n. Nítorí pé ẹ̀sìn kìí ṣe pé àwa là ń kírẹ́tì ẹ̀, kìí ṣe pé gbọ́ òfin kan yìí ọ́ àmà lò ń lòkulò ó fi máa bẹ̀sìn jẹ́. Sàhábí wọ́n pè wọ́n, tó ń ti pé wọ́n ṣe rí dáhùn tó padà sẹ́sìn Islam, sàhábí náà wọ́n pè wọ́n náà.
Ǹjẹ́ ní pé síhà ìrun àwọn máàmù ó dúró lórí síhà ìmáàmù náà àbí kò rí bẹ́ẹ̀, nípa pé tí ìmáàmù ò bá mọ Fátíhà kà àbí àwọn májẹ̀mú mi, òun ni.
Ó ní ọ̀rọ̀ tó wà ń bẹ pọ̀ gan, nǹkan pàtó tẹ́yìn bá fẹ́ béèrè lẹ́sọ̀.
Ọ̀rọ̀ Fátíhà kíkà.
Tí imam tí ò bá ti mọ Fatiha ké, tẹ́yìn tẹ́ wà lẹ́yìn rẹ̀ tẹ́ máa ké jùlọ, sọ̀láàtì ẹni tó máa ké jùlọ kò lè lálàáfíà. Ẹlẹ́yìn ìjọba tó jẹ́. Ṣùgbọ́n ìmáàmù yẹn kò mọ Fatiha ké lọ títí, ẹ̀yin náà máa ké lọ títí, kò máa ké lọ títí, ẹ̀yin náà máa ké lọ títí, kò máa ké lọ títí. Ńgbà tá a fún mark, a rí i pé tí ẹrọ agbépẹ́lí díẹ̀ jù yín lọ, sọláàtì yẹn lálàáfíà lẹ́yìn rẹ̀. Ọ máa ké, ẹ̀yin náà máa ké, àmọ́ ẹ̀ máa ké jùlọ, ẹ lè ṣe sọláàtì lẹ́yìn ẹ̀. Nítorí pé lábẹ́ òfin ṣẹ̀ríyà, a ní tajuzu salatul fadili khalfal mafdul, ọ̀tọ̀ kẹ́ni tó ṣe pọ́ lọ́lá ju ẹnìkan lọ kó tò lẹ́yìn rẹ̀ ṣe sọ̀lá. Ọ̀tọ̀ kẹ́ni tó lọ́lá ju ẹnìkan lọ kó tò lẹ́yìn rẹ̀ ṣe sọ̀lá. Eléyìí ni ìgbàgbọ́ nínú ẹ̀sìn Islam. Nítorí pé ńgbà tá Nàbì sallallahu alaihi wasallam tó sọ pé múrù Aba Bakrin falyusalli bin nas, Abubakar ní kẹ́ sọ fún kó máa ṣe ìmáàmù fáwọn èèyàn. A sì mọ̀ pé Ànábì sallallahu alaihi wasallam ó tọ́ka sáwọn tó máa Al-Qur'ani kéjù, kò fà Abubakar sáàrin wọn. So àwọn eléyìí ń bẹ́ ńlẹ̀, wọ́n sì lá Abubakar ní kò ṣe ìmáàmù. Lágbọ́n abẹ́ wọ́n jẹ́ ẹni tó lọ́lá ju Abubakar lọ, síbẹ̀síbẹ̀ Ànábì náà ní kó máa ṣe ìmáàmù. Eléyìí ni ìgbàgbọ́ nínú ẹ̀sìn Islam wípé ẹni tó lọ́lá jù yàn lọ ó lè tò lẹ́yìn èèyàn ṣe sọ́lá, lópin ìgbà tó ṣe pé ìmáàmù yẹn náà kìí ṣe púpọ̀ mọ́ Fatiha ké, àmì ẹ̀yìn tẹ wà lẹ́yìn rẹ̀ ó wà nínú yín tó máa ké jùlọ náà.
Ká ní wá jẹ́ pé ìmáàmù ò kí Fátíhà dáadáa, ṣé èèyàn máa kúrò ní ìmáàmù yẹn? Tó bá jẹ́ èèyàn máa.
Tẹ́yìn bá máa ké jùlọ, tẹ́yìn bá máa ké jùlọ, ẹ lè ṣe pé àmúrúnsẹ́mu yín, ẹ sì báyìí, ẹ wà rọra jáde kúrò ní mọ́ṣáláṣí. So tẹ́ bá jáde kúrò ní mọ́ṣáláṣí, ẹ lè lọ dúró níbi tẹ́ ti ń tún àlùwàlá ṣe. Tó bá parí sọlá, ẹ wá ṣẹ̀ṣẹ̀ wọlé. So nítorí pé ìgbà tó ń ké Fatiha ń kékú kéwòn, kí lẹ fẹ́ sọ pẹ́ǹsì? Ẹ̀yin máa ké, ohun ọ̀ máa ké. Irú ẹ̀ pọ̀ láfíríkà o, nítorí pé agídí ńlọ́pọ̀lọpọ̀ ló fi bára rẹ̀ pọ̀ ní lè má mú. So irú wọn àti irú wọn, àkóbá ńlá ni fáwọn jàmáà. Kò mọ Fatiha ké, kí á nìtumọ̀ pọ̀ jẹ́ ìmọ̀. Tí páàgùn bá tún lọ gun orí ọ̀rọ̀ rẹ̀, ẹni tó bá sọ pé ọmọ Fatiha pé yọ lọ yàgbẹ́ kú lé ní. Irú wọn wà, wọn wà gán. Ṣe irú eléyìí ó yẹ ká tún ṣe, ó ti máa bárù nǹkan o, torí àwọn ọmọ tán kí ó ti pọ̀, àwọn ọmọ tó hàl Kùránì sórí pọ̀, wọ́n máa ké dáadáa dáadáa, wọ́n pọ̀. Kí ló dé tó fi jẹ́ pá gidi láàmà sí náà?
Sẹ́wọ̀n. Mo fẹ́ béèrè nípa àtẹ̀tílẹ̀ ìfàwọ́. Ká ní lápèjúwe, èèyàn jẹ ìrun ásírì pẹ̀lú pé ó sùn lọ gbàgbé àti wá wà ní àsìkò Maghrib. Ṣé ó lè kí Maghrib kó ṣẹ̀ṣẹ̀ wá kí ásírì?
Kọ̀tọ́ kọ̀tọ́. Lópin ìgbà tí sọ̀làwátì yẹn tí ó bá ti ju márùn lọ, dandan a gbọ́dọ̀ kọ́kọ́ sí àwọn èyí tá a jẹ gbèsè ká tó ṣe ìtàsíkò rẹ̀ ń bẹ́ńtà. Lọ́dọ̀ Alimami Shafi'i rahimahullah, òun ló sọ wípé a lè ṣe èyí tákòókò rẹ̀ ń bẹ́ńtà ná ká tó san gbèsè yòókù, kò sì dọ́gba. Nítorí pé Ànábì sallallahu alayhi wa sallam níjọ́ tí wọ́n lọ jagun Khandaq, Anabi sallallahu alayhi wa sallam kò rí sọ̀látul asri ṣe títí tó fi dàsìkò sọ̀látul maghrib, ló fi sọ pé mana'una àni sọ̀látul wusta sọ̀látul Asr. So anabi kọ́kọ́ ṣe sọ̀látul asri náà, lẹ́yìn tó pèpè fún sọ̀látul ṣe kọ́mà, ẹ̀yìn rẹ̀ náà ṣe kọ́mà lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ ṣe sọ̀látul maghrib. Tó o bá fi lè ṣe maghrib ṣáájú kó tó ṣe Asr, ó ṣe kankan, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣe sọ̀látul Asr, ó tún wá tún sọ̀látul maghrib ṣe.
Masjid wa wọ́n renovate ẹ̀, so ibi apá ọ̀tún yẹn ó ga ju apá òsì lọ. Then ibi tí màmú náà máa ń dúró sí ó wá ga ju méjèèjì lọ yẹn. So
Kọ̀tọ́ kò burú káyìn àwọn máàmú, àyè máàmú ó lè ga ju ti ìmáàmù lọ, àyè máàmú ó lè ga ju ti ìmáàmù lọ. Bí kò jẹ́ pé àwọn kan tò lẹ́yìn ìmáàmù nísàlẹ̀, àwọn kan tún wà ní òkè, kò sí nǹkan tó burú ń bẹ̀, àmọ́ pẹ̀lú májẹ̀mú, gbogbo àwọn tó dúró lókè yẹn wọ́n á gbọ́dọ̀ dúró ń bẹ̀ pẹ̀lú ẹ̀mí ìgbéraga. Tó bá dúró ń bẹ̀ pẹ̀lú ẹ̀mí ìgbéraga, sọ láti gbogbo wọn bàjẹ́. So a gbọ́dọ̀ kíyèsí, torí di eléyìí ààyè gbogbo gbọ́dọ̀ dọ́gba, ààyè máàmù náà gbọ́dọ̀ dọ́gba lẹ́yìn ìjọba oṣù.
Náà kí ni position ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Òjò rọ̀ ní àsìkò Maghrib, àwa kan ti wà ní Maghrib kí àsìkò yẹn tó tó, tí a ṣe sọ láti Maghrib ní àsìkò tó òjò yẹn dá kí ó tó di pé a ṣe Maghrib tó ọ̀rá ń rígbò. Ìgbà tó wá tí àwa ti ṣe Maghrib tán ni ìmáàmù ṣe èdè.
Ẹ̀yin jama ti ṣe Maghrib, ìmáàmù pẹ́.
Ìmáàmù pẹ́ bí ọjọ́ ti lọ. So ìmáàmù ṣáàdì wọ́n ṣe sọ̀láàtì Maghrib pẹ̀lú ẹnìkan. Wọ́n wá jọ dìde láti ṣe sọ̀láàtì àṣà.
Sásìkò ìṣá ìtútọ́ sójú ń sìn rọ̀ ọ lọ.
Náà ó kàn Ẹ̀ ká lè rí inú ẹ̀.
ọ̀nfọ́n.
Kódà wá ta wà ní ọ̀gbìn náà, a lọ lé apàdà fún sọ̀láàtì àṣà. Ṣùgbọ́n àwọn sọ pé ó lọ bẹ́ẹ̀ pé
Kọ̀ lọ bẹ́ẹ̀, ó dúró ni. Àní kọ̀ lọ, ó dúró, kọ̀ lọ, ó dúró ni. A ti ṣàlàyé nu tíra yìí náà wípé kọ̀tọ́ àkọ́kọ́, kò síbi tí Ànábì sallallahu alaihi wasallam tó ti pa sọ̀láàtì méjì pọ̀ rí nítorí òjò. Ìwádìí fi hàn wá kó kò sí àdìsí kan. Àdìsí Abdullahi bin Abbas radiyallahu anhuma wọn lànà bí pa sọ̀láàtì dhuhr àti sọ̀láàtì al-asr àti ó tún pa sọ̀láàtì Maghrib àti sọ̀láàtì al-isha ọ̀pápọ̀ ní Madina láì jẹ́ kógun ń jà tàbójò ń rọ̀. Ẹ̀gbọ́n tí sàábé sọ, ogun ọjà òjò ọ̀rọ̀ kí á ló dé? Ó ní arada alla yuhrija ummata. Ànábì ọ̀fẹ́ di wàhálà lu àlùmọ́ rẹ̀ gbogbo àti pátá. Kò sí àdìsí kan tó sọ pé ànábì ti torí òjò pasọ̀ láti pọ̀ rí. Kódà níjọ́ tí lárúbá kan wá lánàbì ń ṣe kútúbà lọ́wọ́, tí lárúbá aróko yẹn sọ pójú ọ̀rọ̀ ìyàn mú ọ̀dádá, àwọn nǹkan ọ̀gbìn ń rọ, àwọn nǹkan ọ̀sìn ń kú, báni bẹ Allah kó rọ̀jò fún wa. Ànábì sì sàdúà sallallahu alayhi wa sallam débi pé ànábì ò kú lórí mímbà lọ́jọ́ júmọ̀ yẹn àfi lẹ́yìn ìgbà tá a sọ̀rọ̀ di jìgbìnì. Òjò wa rí kò yé rọ̀ títí di júmọ̀ mi fọ́sẹ̀ kan. Ìgbà tó tún di júmọ̀ mi tánàbí ń sọ kútúbà lọ, àwọn olùmọ̀ sọ pé ṣé ẹni tó béèrè fójò abẹ́lòmíì ó tún dìde wọn ànábì, òjò tí ń rọ̀ yìí o, gbogbo nǹkan ọ̀gbìn bàjẹ́, àwọn nǹkan ọ̀sìn kú, báni bẹ́ Allah kọ́ mọ́ rọ̀ lé wa lórí ma o, àmọ́ kọ́ máa rọ̀ ságbègbè wa. Àwọn olùmọ̀ nípa fiqh sọ pé n tó mójú rọ̀ fọ́sẹ̀ kan tí èsì sí ọ̀hún wíníwíní tí ń rọ̀ gidigidi débi kó tún wá sọ pé ẹ bá ní bẹ Allah kọ́ mọ́ rọ̀ lé wa lórí ma. So sábàbí ti wà tó lè jẹ́ kí sàhábé kó gba ọ̀rọ̀ wá fún wa lórí wípé nígbà tí òjò ń rọ̀ Láàrin ọ̀sẹ̀ kan o, ará nàbì pọ̀ pa sọ̀láàtì báyìí àti sọ̀láàtì báyìí pọ̀. Kò sí àdìsí kan. Eléyìí túmọ̀ sí wípé kí ló dé tá a fi wá sọ pé kí wọ́n máa pa sọ̀láàtì pọ̀? Kò sádìsì tó sọ pé ó pa sọ̀láàtì Dhuhr àti asri pọ̀ nítorí òjò. Kò sì sí ètò sọ pé ó pa magrib àti ìṣáì pọ̀ nítorí òjò. Kí ló dé tá a fi wá sọ pé ẹ lè pa magrib àti ìṣáì pọ̀? Nítorí àdìsí kan la rí wípé Abdullahi bin Umar nínú athar, Abdullahi bin Abbas nínú athar, wọ́n jẹ́ ẹni tí máa pẹ̀lú àwọn èèyàn ṣe sọ̀láàtì magrib àti ìṣá nítorí pójò rọ̀, torí pójò ń rọ̀. Tó a sì ti à ń wò pé inṣàlá àwọn sàhábà yẹn wọn kàn lè máa ṣe bẹ́ẹ̀ tí bá kí wọ́n lẹ́rìí kan tí magrib àti ìṣá ìlàrí àwárí dhuhr àti Asr, kìyàsì kan sì lágbára ń bì. Ẹ sọ pé bá a ṣe ṣe láàrin magrib àti ìṣá, kákúkú máa ṣe bẹ́ẹ̀ náà láàrin dhuhr àti Asr. A sì mọ̀ pé ìnira tó lè bá wa torí pé òjò ń rọ̀ láàrin magrib àti ìṣá, irú rẹ̀ ò lè bá wa torí pé òjò ń rọ̀ láàrin dhuhr àti Asr. Tẹ́lẹ̀ bá yé wa, àwọn fuqaha wa ká ṣọ́ra o. Olúwa sọ pé inna salata kanat alal mu'minina kitaban mawquta. Ẹ̀rù ń bà wá láti wájú ọ̀gbìn dàlùkìyàmù níjọ́ tá a bá pa sọ̀láàtì pọ̀, kó wá jẹ́ pé talákọ̀ọ́kọ́ la ní àlẹ́lẹ̀ kejì, torí Olúwa ti sọ pé gbogbo sọ̀láàtì á ti ṣe àkókò fún. Tí ò bá jẹ́ pé sábàbí tá a fẹ́ ti torí rẹ̀ pa sọ̀láàtì pọ̀ yìí tá a lẹ́rìí kan tó wá látọ̀dọ̀ ànábì tààrà, sábàbí gbọ́dọ̀ wà gidigidi, torí pé a fẹ́ pa sọ̀láàtì pọ̀ nítorí òjò, ó gbọ́dọ̀ jójò lóòótọ́. Tẹ́lẹ̀ gbogbo ẹ̀ náà la ṣàlàyé. Àwọn fuqaha sọ pé irú òjò wo yọ jójò tí ò ṣe ń rìn nínú ẹ̀, tí ó mú kẹ́wò tutù dìgbìnì, torí pé kí la fẹ́ sọ, tẹ́ ẹ bá lọ tẹ́ ẹ bá pa sọ̀láàtì pọ̀, ó súnmọ́ kẹ́ ẹ má padà wá. Torí ẹ̀ àwọn ò sì fẹ́ kó jẹ́ pé àlàǹfààní àti ṣe sọ̀láàtì ìṣáì náà ní jàmá. So ìdínú tá a fẹ́ papọ̀. Wọ́n sọ pé ẹni tí bá máa sunu mọ́ṣáláṣí ò ní ṣe, kí láǹfààní rẹ̀ fún ẹni tó ṣe pé láàrin ilé tiẹ̀ sí mọ́ṣáláṣí àti bàbá kan wà tí ó gbà wá, òjò nípa, kí ló fẹ́ pa sọ̀láàtì pọ̀ sí? So eléyìí túmọ̀ sí wípé òjò yẹn gbọ́dọ̀ máa rọ̀, yóò máa rọ̀ ní gidi ńlá fi pa sọ̀láàtì pọ̀. Ìṣerú ìtàn máa ń ṣe ní Nàìjíríà ń bí àtàwọn òkè ọ̀yá ń bẹ̀ yẹn, òjò kan ti sú, àwọn pa sọ̀láàtì pọ̀, àbójò kan rọ afán, wọ́n pa sọ̀láàtì pọ̀. Ẹ̀rù ń bà wá pé wà ń jọ gbẹ̀ndẹ̀l kìyàmù lọ́jọ́ pé sọ̀láàtì alákọ̀ọ́kọ́ ńlẹ́sẹ̀ ẹ̀sìn kejì. Ẹ̀ ń parọ́ mọ́ Imam Malik. Ẹni Imam Malik sọ pé tójò ń bọ́ ló ti sọ bẹ́ẹ̀, irọ́ gidi. Ní tí Imam Malik sọ ni pé tí òkùnkùn bá bolẹ̀ birikiti, tí ẹrọ̀fọ́ sì kún ọ́nà, sábàbí mélòó nù? Méjì. Ẹrọ̀fọ́ kún ọ́nà, òkùnkùn bolẹ̀ birikiti, ó lè pa sọ̀láàtì pọ̀. Lẹ́yìn náà òkùnkùn olóbolẹ̀ birikiti, iná lẹ́ńtíríkì wà ní ìsìn àbí òsì? Ẹrọ̀fọ́ kún ọ́nà, òjò tí rọ̀, gbọ́dọ̀ sí kún ọ́nà. Tó àwọn àmà sagídí lórí òdo torí pé a fẹ́ kó báwọn èèyàn tí ọba ti rí pé wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ jáde kó mọ́ṣáláṣí. Kò sẹ́ni tó bí dáa tí ó mú ọdún pé túláàsì, kò sí túláàsì mọ́. Eléyìí ń jẹ́ bó ṣe jẹ́. Lẹ́yìn náà imam tó bá fi hàn ṣe imam, èèyàn lè yẹ kó lóye jù, kìí ṣe nípa gbogbo fiqh, nípa sọláàt, torí pé n tó ń ṣe ìmáàmù sí wọ́n lọ yẹ kó lóye jù nípa sọláàt. Kí ló ń ṣe lè máàmù ṣé torí sàrà? Láfíríkà ń bì sàrà ni, ìbára tó wọ́wọ́ mọ́ gbogbo sàrà ni, kìí ṣe nǹkan míì, nítorí pé sàrà yẹn ni sálárì. Torí sàrà yẹn òun ò ní lọ wá mà. Èèyàn mélòó lẹ́rìí tí ń ṣe ìmáàmù tí ń lọ kọ́ mà? Kí ló fẹ́ fi ṣe? So nítorí pé kí ni kọjá lọ́dọ̀ tiẹ̀ náà lẹ́sẹ̀ rí tí wọ́n máa ba sọ láti jẹ́, ó lè máa pa sọ láti jùmọ̀ àti asírí pọ̀, ó lójó rọ̀. Níjọ́ tó jò ń rọ̀ tánàbí òkú lórí mímbà, Àfìgbà tí gbogbo aṣọ rẹ̀ tutù. Wọ́n ṣe asiri ńjọ́ náà àbí wọ́n ṣe? Àmọ́ lákòókò rẹ̀ sá tí wọ́n papọ̀ pẹ̀lú dhuhur sọ̀wọ́ àpọ̀ ọmọ kí ojú ànábì lọ. Àbẹ́rẹ́ rí pé nǹkan ti dàrú mẹ́ọ̀. Tó eléyìí túmọ̀ sí pé tí wọ́n bá ti fi ọ́ ṣe nǹkan kan, o lè ti kọ́ ọmọ kó tó débẹ̀ lọ́dàjù. Tó o ti kọ́ ọmọ kó tó débẹ̀, tó bá ti débẹ̀ kásìrì rẹ̀ ó lè bò ó yẹ kó lọ́ máa wá mà ọjọ́ bó ṣe jẹ́. Lẹ́yìn náà wọ́n máa bú àwọn kan pé ìwé ló fi kọ́, kò sí tó burú, ó lè fi ìwé kọ́ náà, àmọ́ kọ́kọ́ yanjú, kọ́kọ́ yanjú lẹ́yìn ìjọba náà. Alaikum salaam.
Mo fẹ́ béèrè nípa ìbéèrè ká ní èèyàn ní exam sí pé exam tó wọ́n máa ń pè kí èèyàn wá, wọ́n máa béèrè question lọ́wọ́ èèyàn, wọ́n máa ń pè kí èèyàn wá sọ̀rọ̀. Wọ́n wá rí pé àsìkò sọ̀lá ni, nígbà sọ̀lá.
Wọ́n máa ń pèèyàn kí.
Ìyẹn wọ́n máa béèrè question lọ́wọ́ èèyàn, wọ́n máa fi kí èèyàn wá sọ̀rọ̀ fún àwọn èèyàn.
Ok, afẹnusẹ ni.
Wọ́n dẹ̀ máa grade. Wọ́n wá di pé àsìkò sọ̀lá ti wá tó, pé wọ́n dẹ̀ máa pè ó possible kó pé èèyàn next few minutes pé èèyàn ò mọ̀ pé tó bá dẹ̀ ti pè èèyàn tí èèyàn bá ti dá wọn máa possible kó pè èèyàn. Ṣé tí èèyàn bá lọ sọ̀rọ̀ àbí wọ́n máa.
Ṣé kò lè ṣeé ṣe kéèyàn sọ fún wa pé a fẹ́ lọ ṣe sọ́láàtì, ẹ fún wa 10 minutes, tẹ́ bá pokọ́ mi ẹ jẹ́ kó di lẹ́yìn 10 minutes? Ẹ lè sọ, ẹ lè sọ, wọ́n lè máa pa àwọn míì táwọn ẹsẹ̀ mùsùlùmí, torí pé àwọn ilé ẹ̀kọ́ tí à ń lọ ní Nàìjíríà wa ń bí, mùsùlùmí ń lọ, ẹni tí èsè mùsùlùmí náà ń lọ. Torí ẹ̀ níta lè lọ, tẹ́ bá fẹ́ kọ́, tẹ́ fi bóòlù kọ́ yín sọ̀rọ̀ pé ẹ dákun, tí à ń tọrọ lọ́dọ̀ yín kẹ́ ẹ ṣe pípè tẹ́ pé orúkọ tiwa, ẹ sọ dẹ́yìn ìṣẹ́jú báyìí, ẹ dákun, kí ló dé, a fẹ́ lọ ṣe sọ̀láàtì, à ń bọ̀. So àwọn náà ò ní kọ̀, wọn ò ní kọ̀ fún yín. Sẹ́yìn kan ìyanu ẹ̀ tí ì dán wò rí, abẹ́ dán wò rí. Àwọn torí pé ẹ̀yin náà bá wọn sọ̀rọ̀ ń sọ pé kí ni wọ́n Jámánì àbí bò lọ́mọ skul máa ṣe, àwọn náà máa ṣe pé kí ni wọ́n jámá, àwọn náà sì sọ fún ọ pé ń jámá 10, torí pé ó kéré jù ń sálọ̀gá rẹ̀ nìsí. Wọ́n ní gbogbo bó tilẹ̀ wù kékeré kan alágbàro oògùn tó, ẹni tó bẹ̀ ń sẹ́ni ọ̀gá rẹ̀. So wọ́n ní pẹ̀lẹ́ ọ̀làkọ ọ̀làbò, tó bá pé ẹ̀kọ́ lẹ bá fi bá, kò sẹ́ni náà láàyè gbóru náà lórí ọ̀sọ̀kalẹ̀. Tẹ bá fẹ́ kọ́ bá sọ̀rọ̀ tó náà ń kánú ọ̀rọ̀ yín pé àwọn ọmọ ilẹ̀kọ̀ kò ní fẹ́ ba ẹ̀kọ́ yín jẹ́. Àmọ́tẹ́yìn náà bá ti ń ṣèṣe kí lọ jámá, àmọ́ sọ fún ẹ, mo lè fèlè ẹ. Ṣebí bólùkọ́ ṣèṣe nu, let me have your matric number. Ṣé torí pé ọfẹ́ wá kí yín lẹ́yìn? Òun náà fẹ́ ṣe fún ọ ní kó má bó ṣe má. Àmọ́ pé tó bá sọ lọ́nà tọ́tọ́, gbogbo wọn fún ọ láǹfààní o. Ṣebí ìṣẹ́jú 10 ni, ìṣẹ́jú 10 pọ̀, torí pé gbogbo wa ní Nàìjíríà táwa wà yìí, so kò sí ẹni tó bá lẹ́sìn kan tó bá dásìkò ẹ̀sìn rẹ̀, ìjọba kan sọ pé kó má ṣe, skul kan náà sọ pé kó má ṣe, skul kan ò sí tó ní kó má ṣe. Torí pé tí skul máa ń propaganda pé ẹ gbọ́dọ̀ ṣẹ̀sìn yín, skul nǹkan wọ́n ti pa lábẹ́ òfin Nàìjíríà yìí. Torí ẹ̀ tó bá yẹ pọ́nà tó dáa ni wọ́n fi approach olùkọ́, kò sí òun náà ní option. Kódà ó tún máa fi tiẹ̀ ṣàpèjúwe fẹ́ lómi. Ṣé bọ́ mọ́ tó lọ lẹ́ẹ̀kan, ṣé bí sọlá tìǹbù náà sọ pé ń lọ sí, kí ló dé tí mo fi filẹ̀? Ṣùgbọ́n wọ́n ń gbà tó fẹ́ lọ, bó ló ṣe ṣe. So torí délé ká ké, kódà tó bá lọ fẹ́ lọ tọ̀, tó bá sọ lọ́nà tí ọ̀dà, kí ni ó wù tọ̀ ọ́ bẹ̀ wọ́n. So gbogbo ẹ̀, ẹ jẹ́ ká lọ kẹ́kọ̀ọ́, kì í ṣe pé kákan máa kọ́wé. Ìwé tẹ̀ ń kọ́ tí ó bá sẹ́kọ̀ọ́ ńbẹ kò wúlò. Ẹ̀hẹ́n, kí láǹfààní wọn tó bá sì sọ̀rọ̀ sí ọ pé I'm a graduate, graduate pangolo tí ò wúlò, ṣé ìwé ẹ̀rí lásán ni wọ́n ń pè lẹ́kọ̀ọ́ ni? Nínú mo fẹ́ gba degree yẹn, ó lè jẹ́ pé gbogbo formulas tó ń kọ́ mi kò kọ́ mi lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n mo gbọ́dọ̀ máa rí nǹkan kan kọ́ lára àwọn tí ń kọ́ mi. Gbogbo olùkọ́ ò lè jọ màta. Àwọn èèyàn wà, ó lè jó nìkan ní department yìí. Àwọn ẹ̀kọ́ tó kọ́ nínú ìwà àtìṣe rẹ̀ ò ní gbàgbé láéláé. Kìí ṣẹ̀sìn ní kọ́ ọ, àmọ́ jẹ́ nìkan tó wà dedicated nínú gbogbo ohun tí máa ń ṣe. Àìmọye nǹkan lọ́kọ̀ọ́ lára rẹ̀. Àmọ́ tí èèyàn bá dẹjú, kò lè rí mú. Ọmọ tó ń kẹ́kọ̀ọ́ náà kò farabalẹ̀, wọ́nran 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 wọ́nran. Àgbọ̀n ló ṣe fẹ́ kẹ́kọ̀ọ́ lára, ó lè kẹ́kọ̀ọ́ lára rẹ̀. Sọ ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó. Lẹ́yìn náà, ẹ má máa fojú wo pé kò ní gbà nígbà tí ì ti ṣe mùsùlùmí. Ṣebí wọn náà ti lẹ́mìí tẹ́lẹ̀ náà, tó bá lọ kò ní gbà náà. So ojú pé kò ní gbà ni wọn náà fi ń bá a ṣe. O tí try rẹ̀.
Tó bá tíra rẹ̀, wàláì, tí ó bá gbà, yóò máa jáun náà nínú pé àwọn ọmọ yóò bá sí lọ́wọ́ bá ti dé o. 10 minutes lọ́tọ̀rọ̀. Tó bá tọrọ bẹ́ẹ̀ níjọ́ mi, wàláì, ọgbà, torí pé talákọ̀ọ́kọ́ ti dá tìjú lẹ̀ fún. Pàápàá jùlọ tó bá pọ́n náà ẹ̀kọ́ ló fi tọrọ, kò wá gbà rárá. Gbogbo ọ̀nà tó gbà kò gbà rárá. Tó o lè tọrọ lọ́dọ̀ rẹ̀ kí wọ́n tètè jẹ́ kó wá ṣe tiẹ̀, wọ́n tètè jẹ́ kó wá ṣe tiẹ̀. Tó bá ti ṣe, kò lè bá a lọ ṣe sọ̀láàtì. Eléyìí jẹ́ bó ṣe jẹ́.
Ẹni tó ṣe sọ̀rọ̀ tó wá di rákà ẹlẹ́ẹ̀kejì tó gbọ́dọ̀ láti ṣe àtàyà, tó wá di last rákà tó ṣáà mi, báwo ló ṣe máa san àtàyà?
Yóò ṣe tashahhud ti parí, kàkà kó sálámà, yóò forí kanlẹ̀ lẹ́ẹ̀mejì. Gbàtọ́ bá tó forí kanlẹ̀ lẹ́ẹ̀mejì, yóò wá jókòó, yóò sálámà nìsí. Yóò forí kanlẹ̀ kó tó sálámà, nítorí pé ó ti dínkù nínú sọ̀láàtì rẹ̀. A sì ti rí pẹ́rù rẹ̀ náà ṣẹlẹ̀ sànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam nínú Sahih Muslim, hadith Abdullah ibn Buhayna radiyallahu anhu. Wọn lànà bí yẹ kó jókòó níbi tashahhud alákọ̀ọ́kọ́, ànábì gbàgbé. Wọ́n ṣe subhanallah, ànábì bá sọ̀láàtì lọ, àwọn náà lọ bá ànábì sallallahu alayhi wa sallam. Ó ti wá parí sọlá, arètí kókó sálámà, kàkà kó sálámà, ó forí kanlẹ̀ lẹ́ẹ̀mejì. Gbàtó forí kanlẹ̀ lẹ́ẹ̀mejì, ó ṣẹ̀ṣẹ̀ wá sálámà. Eléyàn ni fíforí kanlẹ̀ ìgbàgbé tẹni tó dín nǹkan kù nínú sọláàtì náà. Ìṣẹ̀lẹ̀ yẹn náà ló jẹ́ ká mọ̀ wípé ìjókòó tẹ̀síáhùdà alákọ̀ọ́kọ́ àti tẹ̀síáhùdà alákọ̀ọ́kọ́ kì í sọ̀ràn yẹn, nítorí tó bá jọ̀ràn yẹn, ìforíkanlẹ̀ gbàgbé ọ̀ràn. Ẹ̀hẹ́n, ká mọ̀ á lò ó fún imam tí ń ṣe sọ̀láàtì tó foríkanlẹ̀ lẹ́ẹ̀kan dípò ẹ̀mejì. Wọ́n ṣe subhanallah, kàkà kó tún rákà yẹn ṣe pẹ̀lú ìforíkanlẹ̀ ẹlẹ́ẹ̀kejì, ó wá ní sùjúdù àsáwò gbé, kò lè gbé o. Ó wá foríkanlẹ̀ lẹ́ẹ̀mejì kó tó sálámà, kò lè gbé. Tó ti ké ìforíkanlẹ̀ méjì ló ṣe níìsín, kò gbé ẹyọ kan, torí pé ẹyọ kan orígun ni nínú sọlá. Téèyàn bá ti forígun lẹ̀, yẹn gbọ́dọ̀ ṣe.
Nígbà tí èèyàn wà lóko, ìgbà tí èèyàn wá padà sílé, wọ́n á sọ fún èèyàn pé tó bá fẹ́ lọ sí láti sùkúl láwọn. So ó ṣe lásìkò yẹn, táìmù tí láti sùkúl máa ń wọlé, ilẹ̀ òní tí mọ̀ dáadáa, òkùnkùn sì máa wà díẹ̀. Wọ́n á sọ pé èèyàn lè tètè máa lọ because nǹkan èyí ti le díẹ̀ nísìnyí. So èèyàn wà dúró díẹ̀ tó jẹ́ pé tí èèyàn bá padà dé mọ́jì, èèyàn ò ní bá jẹ́ mọ̀ pé tí èèyàn bá ṣe bẹ́ẹ̀ ṣé kò.
Ẹ tó bá kí wọ́n fẹ́ fi sọ àlàáfíà rẹ̀, torí pé ẹni tí ó gbélé ayé lálàáfíà náà ló lè ṣẹ̀sìn. Ìlú ọ̀fararọ, ìlú ọ̀fararọ. Ẹ mọ̀ pé àwọn ìlú kan wà ní Nàìjíríà wa yìí náà tó jẹ́ pé àsìkò tí àwọn èèyàn bá jí pé àwọn lọ sàṣùbà, àwọn kọjú à ń sáré, kọjú à ń rìn lẹ̀ gidigidi ni wọ́n fi dé mọ́ṣáláṣí. So ó ti ṣẹlẹ̀ tí mo dé sílẹ̀ nìkan báwọn, àwọn afẹ́ lọ sàṣùbà láàárọ̀. Tó èmi ń rìn bọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ló bá ní ẹ yára ni o, tí ò sí. Ó ní àdúgbò ilé o, oníkọ́dà gan ìjẹta wọn yẹn nìkan bá kíní kan nírú àsìkò yìí. A'udhu billah, kí là ń gbèlú yìí sí? So ẹ mọ̀ pé ẹni tí ń gbèlú mà lójú àlejò lọ. Torí ẹ̀ èmi wá padà sọ fún wọn pé tí kò sì ní dáa ju eléyìí lọ pé kẹ́ kúkú máa dúró ṣe sọ láti lé, nítorí tó bá ti hàn pé tẹ́ bá jáde, possibility kún yìnyín máa wà. Náà sọ pé torí pé fẹ́ lọ sàṣùbà kán pa mí, má dán wò, má dán wò, torí pé tó bá pẹ́ láyé náà ló lè ṣẹ̀sìn jìnnà. Má dán wò. Nígbà tó bá ti sọ fún ọ pé òde òde ọ̀gbà bẹ́ẹ̀, sọ àwọn òbí rẹ dáadáa náà ń fẹ́ fún ọ. Kì í ṣe pé kọ́mọ wa lọ kó jẹ́ pé àlọ́ rẹ̀ la rí àràbọ̀ rẹ̀, èyí tó túmọ̀ sí pé ẹ máa yọ agídí kò nú ọ̀rọ̀ yín, ẹ máa yọ agídí kò nú ọ̀rọ̀ yín. Ẹni tó fẹ́ ṣe ọ́ ń jàǹbá wọn, ó lè jẹ́ pówó rẹ̀ lọ́ fẹ́ gbà. Gbà tí wọ́n jáde sí, kò sówó lápò rẹ̀. Tí ó bá ní kó mú wá tó fowó lẹ̀, ó kéré jù, ó lè gún ọ lọ́bẹ̀. So ìlú yàtọ̀ sílùú. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Ìdí nu tó fi jẹ́ pé láwọn arúgbẹ ẹ̀rí táwọn olówó Tó ń kọ́ mọ́ṣáláṣí sínú àgbàlá wọn. Bẹ́ẹ̀ ni a ti bí ẹnìkan náà bẹ́ẹ̀, kí ló dé ẹ kọ́ mọ́ṣáláṣí sínú àgbàlá, ẹ̀ ṣe lẹ̀kùn ságun òde táwọn èèyàn fi máa wọlé? Wọn làwọn ò lè ṣe, torí pé táwọn bá ṣe, ó lè jẹ́ pé àwọn táwọn ń sá fún, pé táwọn bá jáde láàárọ̀, àwọn náà ni wọ́n máa wọlé wá bá wọn. Ìlú le jùlú lọ, ṣe lè máa gbèlú kẹ́ ẹ mọ̀ sí àwọn èèyàn bẹ̀ fẹlẹ́ ìjẹun.